Bá bàbá jókòó sí ibùgbé ọ̀run o. Olówó ayé, àkàṣà ìlówó máa gbọ́ òbò bá dé mọ́ Ọlọ́run jọ, bí ó sowó mọ́ Ọlọ́run rẹ̀. Ayé yìí á lọ o, ọ̀run mọ̀ nílé o. Ayé yìí á lọ o. Ah, Organ Building, you are the first to join. Ẹ káàsán sá. Olówó ayé, àkàṣà ìlówó máa gbọ́ bó bá dé mọ́ Ọlọ́run jọ, bí ó sowó mọ́ Ọlọ́run rẹ̀. Yeah, good afternoon, everybody. Good afternoon, Nigeria. Good afternoon, UK. Good morning, US. Good evening, Dubai. Good day to each and every one of us from wherever we are hearing me. Welcome to another amazing section of our Friday chat. This is Friday Chat with JMK. As we all know, every Friday by 3 p.m. Nigerian time, we do come live to have interaction together, and we are so glad to be here once again on this show. Thank you, everybody. Happy new month to each and every one of us. Happy new month to us. Happy new month to each and every one of us. Ẹ a kú oṣù tuntun, Ọlọ́run jẹ́ kí oṣù yìí ó tù wá lára. Madam Ajike Ade, you are welcome. Mi mọ̀ nǹkan tó rọ́ lu TikTok báyìí nísìnyí. Àti ìbẹ̀rẹ̀ báyìí ló tún ti ń gbé restriction wá. Àbí kí ni gbogbo yàmàyàmà ilé báyìí nísìnyí? Àsìkò tó kọ́kọ́ sinmi restriction over the month. Ẹ jọ̀ọ́, so we are live now on YouTube, Facebook and TikTok. Ẹ jọ̀ọ́, àwa tá a wà lórí Facebook yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi like and love. YouTube guys, ẹ bá mi share link yẹn. Àwa tá a wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. It is no longer a news that my first page on Facebook had been suspended. Is it even suspension or disabled? The page has been disabled. Èrò tó dẹ̀ wà ń bẹ̀ pọ̀ gan. Unfortunately, abẹ́ rẹ̀ tún ní third page mi wà. So that page and my third page has been disabled. But right now, I created another page in that name and I'm live on that page too. Because new page tí mo create láti replace the first page tí mi rí yẹn, the same name náà ni mo pè é bẹ̀ yẹn, 3,600 ti wà lórí ẹ̀. And that one that was disabled yẹn, èrò tó wà lórí ẹ̀ half a million ni. Then JMK ìjìnlẹ̀ tó ń bẹ lábẹ́ rẹ̀ náà, 150,000 people ló wà bẹ́ẹ̀. So if I had everything together now, it's running to almost 650,000 followership. Òní mi rí mọ́ bẹ́ẹ̀ yẹn. So I wouldn't know. I've appealed, I've done a lot of things tó yẹ kí n ṣe. Tí Facebook bá dá padà, all well and good. Tó bá dẹ̀ dá padà náà, we continue using that new one tí mo create. But JMK2 ń tiẹ̀, kò sí nǹkan kan tó ṣe. Mo dẹ̀ ń sọ fún wa pé this is the importance of having a backup page. Assuming pé page ẹyọ kan yẹn náà, ṣe mọ̀ wípé page tí mi rí mọ́ yẹn is like two in one. And the reason tí ìjìnlẹ̀ yẹn náà fi ní láti lọ pẹ̀lú ẹ̀ ni pé abẹ́ rẹ̀ ni ìjìnlẹ̀ wà. Mo dẹ̀ ti ń try láti gbé ìjìnlẹ̀ yẹn kúrò lábẹ́ ẹ̀, just to remove the profile and add another profile as admin. Kò jẹ́ n ráyè mú kúrò ńbẹ̀. I don't know why. Because this JMK2 now is under a different page entirely. Madam Ajike, ẹ ṣeun, thank you for liking the live. Àbí òye wa, is under different page. Tó bá lọ jẹ́ pé JMK2 náà wà lábẹ́ ẹ̀ ní pages mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní ìbámu rí mọ́. Wọ́n dẹ̀ report to page yẹn ni. That page was reported. So the people that are watching me on my two Facebook pages now, the first page that bear JMK gangan, brand new page tí mo ṣe create níjẹta ni. So mo ní láti lọ download àwọn old old videos mi. Àbí òye wa báyẹn, àwọn old old videos mi ni mo download tí mo ń gbé sórí old page yẹn. Mo wá lọ ń share ẹ̀ lábẹ́ JMK2. It's not something that is easy, but we shall thank God. YouTube guys, Catman, good afternoon. Good afternoon. Then ta ló kọ́kọ́ kí mi? Sin Austin Gbojo, good afternoon. Then àwa tá a wà lórí JMK2 mi, mo rí wa Owólabí JJ, Adéyẹmí Ọláyẹmí Clement, Abíọ́lá Idris, Gbadebo Taiwo, gbogbo wa pátápátá ni mo kí. Welcome, ẹ káàbọ̀ sí orí Friday chat wa.
And just like we know, the way we do our Friday chat is we start with advert. Iléeṣẹ́ Landness Homes and Properties, òdú ni wọ́n ìsáìmọ̀ fọlọ́kọ fún wa lórí péèjì wa. Mo sọ fún wa pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn iléeṣẹ́ tá a ti lè ralẹ̀ tó fọkàn balẹ̀, ilẹ̀ tá a lè rà tí kì í ṣe ilẹ̀ jìbìtì. Mama J for real, ẹ káàbọ̀. Ẹ̀yin ará TikTok, ó dà ń pé restriction tó gbé sí yìí, ṣé gift restriction ni? Ṣé gifting ni restriction yẹn? Mi like máa wà lórí show kí TikTok máa restrict gifting mi. Kí ni gbogbo yẹn? Ẹ jọ, ẹni tó bá fẹ́ fún wa lẹ́bùn gan, OPay mi nìyẹn lókè yẹn. Ẹ tẹ̀wó yẹn sórí OPay straight. All these TikTok guys, olè ni wọ́n, olè ó ní wọ́n. Ah, ẹ̀yin kọ́ lẹ̀ ń fún wa ní gift, àwọn fans wa náà fún wa ní gift. Bẹ́ẹ̀ náà ẹ tún máa slash, ẹ máa divided ẹ̀ náà ni. Ẹ máa gbé restriction kan tí ò ní ìtumọ̀. Olúbùnmi Àlùkò on JMK2 erama. So I don't know. Ẹ máa bá fẹ́, ẹni tó bá ti ní gift lọ́wọ́ is a different thing. But ẹ bá feel pé fẹ́ tẹ gift, ẹ kúkú tẹ̀ directly. Mo ti gbé OPay mi sórí screen yẹn. Bí ìgbìyànjú bá ń bùn TikTok lówó ní fẹ́ kan tẹ́lẹ̀, ẹ mọye millions of people tó ń open TikTok app. That one alone is money for them. Àwọn fans wa tún wá fi owó ra gift. Ọ̀tọ̀lẹ́ ọ̀kọ́jà 50% of that gift. Tẹ́ bá wá fún yẹn restriction lórí live stream, gbogbo owó téèyàn bá pa táwọn fans èèyàn fún yẹn, ẹ̀ tún wá mọ̀ divided by two. Irú style wo nìyẹn? Irú style wo nìyẹn? Ẹ jọ̀ọ́, bá mi power tap lórí TikTok. Iléeṣẹ́ Landness Homes and Properties, a nílẹ̀ ní Moniya ní Ìbàdàn, àbí òye wa? A nílẹ̀ ní Cedar Next City, ó wà along Ìsẹ́yìn Ògbómọ̀ṣọ́ Road ní ilẹ̀ wà ńbẹ̀. A ní one plot, a ní half plot. Bákan náà, à ń ta ṣọ́ọ̀bù ní Olúyọ̀lé Modern Market ní Ìbàdàn. Then gbogbo àwa tá a promise pé tó bá ti di parí oṣù, a máa reach out sí mi lórí ọ̀rọ̀ ọlẹ̀. Oṣù ló ti parí, òní ń wà báyìí o, òní ń wà báyìí, ẹ má jẹ́ á gbàgbé. Mo tiẹ̀ ní máa DM àwọn èèyàn kan kó tó di pé mo wá sí orí live stream. Iléeṣẹ́ Landness Homes and Properties, ibẹ̀ láti lè ralẹ̀ tó fọkànbalẹ̀. À ń talẹ̀, à ń talé náà. Gbogbo àwọn ilẹ̀ tá lọ advertise lọ́jọ́ tí mo lọ Ìbàdàn, gbogbo àwọn ilẹ̀ yẹn ló ti tán. Right now, a ti open new package of ilẹ̀ láti iléeṣẹ́ Landness Homes and Properties. Ó wà ní Mọ́níyà, ó dẹ̀ wà ní along anílẹ̀ sí níbi express road Ìsẹ́yìn Ògbómọ̀ṣọ́ yẹn. Ibẹ̀ ni ilẹ̀ yẹn wà. 600 square meter, 500 square meter níbẹ̀ yìí, 600,000. Bẹ́ẹ̀ lè ṣe 200,000 initial deposit, ẹ dẹ̀ máa spread payment yín fún oṣù 6. So tẹ́ bá ti ní Olúyọ̀lé Modern Market ní roundabout ó dojúkọ lọ́dà báyìí ni àwọn ṣọ́ọ̀bù yẹn. Àwa tá a bá fẹ́ rà á wà ní òkè pátápátá, 6 million ni. Èyí tó wà nísàlẹ̀, 5 million. Bí a lè ṣe ₦1 million initial deposit and you can spread your payment for 6 months. Ìgbádùn ló bá dé. Ẹkú jọ́ mẹ́ta, ẹ̀ ǹlẹ́ sà. So bí iléeṣẹ́ Landness Homes and Property ṣe wà nìyẹn. Àwa tá a bá fẹ́ béèrè béèrè nípa rẹ̀, a lè wá bá mi nínú WhatsApp. Tá a bá dẹ̀ fi pé wọ́n, 0809066989877. Iléeṣẹ́ Landness Homes and Property la já sí, 09066989877, Landness Homes and Property. Bákan náà, iléeṣẹ́ Lila Caps Nigeria Limited, Lila Caps Nigeria Limited, iléeṣẹ́ tí wọ́n ń fi tewétegbò tí wọ́n fi ń tọ́jú àwọn ènìyàn ni, tí wọ́n ń lo tewétegbò láti ṣe ìtọ́jú àwọn èèyàn. Àwa tá a bá ní oríṣiríṣi complications ní ara wa, bóyá nípa pé a fẹ́ lóyún, àwọn obìnrin míì wà tó jẹ́ pé infection ni ò jẹ́ wọ́n róyún ní. Àwọn ọkùnrin míì wà tí nǹkan ọmọkùnrin wọn ò ṣiṣẹ́ mọ́, tó jẹ́ pé infection náà ló fà á. Oríṣiríṣi, ẹlòmíì ní ẹ̀dà, ẹlòmíì ní ìju, different kinds of things tá a bá ní tí ń dà wá láàmú nínú ara wa, ẹ já kàn sí iléeṣẹ́ Lila Caps Nigeria Limited, 08159405621, 08159405621. Organ Building and Construction, ẹ ra sà. Mo ti rí yín lórí JMK1 yẹn. Eléyìí mo ṣẹ̀ṣẹ̀ create ẹ̀ ní. Tẹ́ bá wo iye follower tó wà níbẹ̀ gan, ẹ rí i pé wọ́n ti tó 4,000. I'm telling you. So mo mọ tí wọ́n report page wọn, gbogbo wọn yányán báyìí, kò sí èyí tí wọn mọ̀ níbẹ̀. Tẹ̀mí kan tí ní time láti ṣe show nípa ẹ̀ ni, because èmi gan bí mo ṣe wà yìí, I'm telling you, Ọlọ́run nìkan bá mi ṣe. Time tí mo wà yìí is a very critical time for me. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń join mi lórí first, lórí JMK1 yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page yẹn. Torí most àwọn fans mi tán wà lórí first page mi, gbogbo wọn náà wá ní WhatsApp pé mi ì tí post, mi ì tí post. Mo ní tò, wọ́n ti disable account yẹn. Second page mi, which is JMK2, Ibẹ̀ ni a lè ti rí mi for now. Àyàfi tún fi JMK tí mo tún ṣẹ̀ṣẹ̀ create. So that is it. Then ẹ má jẹ́ ká gbàgbé O level online academy wa. No, personally, I have an online academy where we train O level students for their WAEC, NECO and JAMB. And what we do is that we offer the whole five subjects: math, English, physics, chemistry, biology, for science students, strictly for science students ni. So, and we have experienced tutors that are taking care of those subjects. Of course, a ti bẹ̀rẹ̀ month míì náà lénìí. Àwa tá a bá fẹ́ enroll àwọn ọmọ wa, we can come to my WhatsApp. There are some of their subjects that I take by myself, and God has been faithful. So ẹ jẹ́ kí a try as much as possible to enroll. Bákan náà, we do adult education for elderly people. Àwọn tó bá ti dàgbà but they want to learn how to read, write and speak good English. In fact, a láwọn grandmothers níbẹ̀. Although kò kí ń ṣe general class tá a kó wọn pọ̀. Every one of them ni mo ní different different time schedule fún. Because àwọn míì wà tó jẹ́ pé we have to start from the alphabet level kán lè dá mọ̀, kán lè recognize alphabet. Bẹ́ẹ̀ lòmíì wà tó ń mọ̀ tó jẹ́ pé they just want to learn the parts of speech, tenses, vocabulary and the grammar. Very important. So that's what, as a matter of fact, I had a class today with a woman. It was her husband that enrolled her, and she's doing well. So if you want to make inquiry for that, we can also come to my WhatsApp as well for adult education. Àwọn tó ti dàgbà tó fẹ́ learn how to speak and write good English. Then appeal not approve. Ṣé ẹ rí pé àwọn people yìí, it is well ni. Bákan náà, we have content creation trainings for those who want to learn content creation. Let us come. My number is on the screen and everybody knows my WhatsApp line. Irú line tí mo tún gbé sórí screen yìí, ọlá pójó pay account line mi gan ni. If not, ẹ̀yìn the other one tí mo fi ń ṣe WhatsApp, òun náà mo fi ń ṣe WhatsApp tẹ́lẹ̀, wọ́n ti disable ẹ̀. Àwọn tọ́rọ̀ lu gbogbo àwọn nǹkan yìí gan. It is well with us. So àwọn ẹ̀ka ìpolówó ọjà wa nìyẹn. Then bákan náà, àwọn ilé iṣẹ́, àwọn oníṣẹ́ ilé iṣẹ́ ńlá ńlá, olókoòwò kéékèèké, gbogbo àwa brand, let us advertise our product on our page because àwa ń tiwa báyìí, alájẹ́ làwa, àwa ìsapàtẹ́mọ́tà. Ọjà tẹ bá polówó lórí page wa, àwọn èèyàn ó rà á, wọ́n ó rà á bẹ́ẹ̀ ni. So mo sọ̀rọ̀ nípa suspend my page that was suspended. Kì í ṣe pé ó wà suspended gan, ó wà disabled ni. That page had already been disabled. Torí tí mo bá login síbẹ̀ báyìí, ó máa sọ pé the page has been disabled. Though àwọn kan sọ fún mi pé kí n try láti contact support and all of that. Wọ́n ṣà ń kọ́ mi láwọn nǹkan wọ̀nyẹn, but we thank God that even at that, we still have presence on Facebook because that's not the only page I have. I actually have other pages too, and ibẹ̀ ni mo ń post sí. Of course, I started another one. Mr. Sheriff Ọlásùnkànmí, good afternoon. Peter Ayọ̀délé Fáṣẹ̀sìn, ẹ ṣé, ẹ káàsán. Ayéwà Samuel Sunday, gbogbo wa pátápátá ni mo kí, ẹ ṣeun gan. So just like we know, on our Friday chat, a máa ń sọ̀rọ̀ nípa àwọn pre-recorded video tá a ti ṣe láàárín ọ̀sẹ̀, gbogbo àwọn nǹkan tá a ti ṣe láàárín ọ̀sẹ̀, gbogbo àwọn videos tá a ti post in the middle of the week, òun ni a máa ń sọ̀rọ̀ nípa. So àkọ́kọ́ tá a sọ̀rọ̀ nípa, tẹ́ bá lọ wo the latest post tó wà lórí pages mi, mo sọ̀rọ̀ nípa police, Delta Police Command brutality. A rí ní Delta State, ọmọkùnrin yẹn, wọ́n ló lọ gba waybill kan ní garage ni. Ó lọ rí gba waybill ní garage, bí kí wọ́n waybill nǹkan sí èèyàn. Ẹnìkan wá ní kó lọ bóun gbà á. Ó wá lọ bẹ́ẹ̀ ni yẹn gba waybill yẹn. Àwọn ọlọ́pàá wá mú, wọ́n wá gba package yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n wá tie ọwọ́ ẹ̀ sẹ́yìn. Ó dẹ̀ ń sọ fún wọn pé òun kọ́ lòun ní kinní, òun wá bá yàn gbá ni. Òun ó mú yín lọ sọ́dọ̀ ẹni tí ó ní sápẹ́lẹ́ lẹni yẹn ń gbé. Officer yẹn dẹ̀ cock ìbọn, ó dẹ̀ yìnbọn mọ́. Ẹ dákun, irú àwọn ọlọ́pàá wo nìyẹn? Ṣé ẹ rí, as a matter of fact gan, èèyàn ò lè feel comfortable àbí kéèyàn feel secured having police around. It is when you are in other country tó jẹ́ pé police máa wà lára ọkàn èèyàn ó balẹ̀ wípé yes, ààbò wà. Ní Nàìjíríà ńsìn, you see that when police are around, you feel unsecured. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I'm talking for me o, I don't know about others. Nígbà tí mo fẹ́ lọ ya advert fún Landness Homes and Property ní last year October ńgbà yẹn, because when I was contemplating nípa lílọ, ah, Wọ́n wá sí lọ síbi tí mo wà ń bí. Wọ́n sọ fún mi pé, "Ah, kò sí wàhálà, tí n bá fẹ́ kí àwọn ó mú police so that wọ́n á lè escort wa láti bí." Mo ní it's not even about police, it's about journey mercy, kọ́lọ́run fún wa journey mercy, then safety of myself and àwọn èèyàn tí mò ń kó bọ̀. Kó tó di wípé a padà ṣe trip yẹn, ẹ̀ẹ̀mẹ́ta àbẹ́ẹ̀ mẹ́rin la cancel ẹ̀. Akọ́lá lọ ń date kan, a tún cancel ẹ̀, a tún lọ. Èmi fúnra mi mo sọ pé I don't want police sincerely, because mo wò pé kí ni àlámọ̀rí mi ò, mò ń sọ tèmi, mi ìmọ̀ tàwọn yòókù. Mi ò kí ń feel secure having police around, and that is the opposite of nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀. Táwọn police bá wà around, ó yẹ kéèyàn feel secure pé yes, àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n wà lára mi. But you are around them, you are still feeling as if wípé, in fact, danger táwọn gan tó ń pose sínú society is even more than that of àwọn criminal. How can some even kó jẹ́ criminal gan lẹni tẹ́ ẹ mú gan? Ṣé nǹkan tó fi sọ ni wípé kẹ̀dẹ̀ pààyàn sí ojú ibi tó ti ń sọ? Ambosibosi is just an innocent citizen, and what happened to him, it could be anybody. Ẹnìkan send ìwé bill síyàn, bó ṣe máa ń send package ọjà téèyàn ó lọ gbà ń gáràjì. Ẹ̀dẹ̀ ní kó já, kó tún tó wà bẹ́ẹ̀. Ó lóun ò lè tú nǹkan lòun ní, òun wá báyàn gbá ni. Nígbà tí mo wo interview ìyá rẹ̀ pẹ̀lú BBC, in fact, omi báyìí bọ́ lójú mi wípé Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ kí abiyamọ kó fojú sunkún ọmọ. Wọ́n ní ọmọ méjì làwọn èyí tó tẹ̀ tó yẹ eléyìí kan pa ìtẹ̀lé police náà ló pa. Kí ni nǹkan táwọn ṣe fún police? Interview woman yẹn wà lórí second page mi tí mo share ẹ̀ síbẹ̀, interview rẹ̀ pẹ̀lú àwọn BBC News. Irú àwọn ẹ̀rí máa yẹn gan, bó ṣe múra kò tiẹ̀ jọ kínní bíi tout ló ń gan fúnra ẹ̀ ṣe rí níyì tó lòun ní police yẹn. Ò dẹ̀ yìnbọn mọ́ ọmọ ń bẹ̀ láì jẹ́ pé criminal ni àbí nǹkan kan. Can you imagine? So nígbà tá a bá wà ní country kan tó ṣe wípé ní àwọn ọlọ́pàá gan, àwọn ni wọ́n tún dákún problem tá a ní nínú society. I don't know the importance of having them around nígbà tó jẹ́ pé ẹlòmíì gan kò wà mentally stable. Ẹ gbébọn fún wọn. How can you cock gun and shoot somebody just like that? Ẹ tí ìgbédé station yín, ó dẹ̀ ń sọ pé ẹrù yóò ń kọ́ ló ní ẹni tó ní Sápẹ́lẹ́ ló wà, ó mú yín débẹ̀. Ṣé training tẹ́ ẹ gbà as police ní wípé nítò kẹ́ ẹ máa yìnbọn sí àwọn èèyàn just anyhow? Then àwọn youth tún wá fọ́n sí street wípé káwọn protest, you are ẹ tún sì yìnbọn náà. In what type of country is this, for heaven's sake? Ẹni tó bá tẹ̀ jẹ́ pé criminal, á sọ fún àwọn criminal tí wọ́n ń perform criminal act, but this is a police officer that supposed to protect the citizen. I don't know the kind of training tí wọ́n ń fún wọn. Ọ̀tọ̀ lọ̀rọ̀ àwọn bandits, àwọn Boko Haram tá à ń sọ tá àti ìsọ̀tàn, àwọn yẹn ń oppress Nigeria in the first place. Ábọ̀sibọ́sí ọlọ́pàá tó yẹ kí wọ́n tó jẹ́sọ̀ aláàbò wọn ni wọ́n tó ń gbẹ̀mí èèyàn tí ń yìnbọn fún ọmọ ọlọ́mọ. IG wa ní wọ́n ti suspend wọn, wọ́n ti ṣe kinní kan. Nǹkan yóò ní tó fi sọ sí ẹni tó bá wúrú wà bẹ́ẹ̀ yẹn nínú society. Ṣé suspension ni ẹni tó dédé yìnbọn fún yẹn in a broad daylight tẹ wá lẹ́yìn tí suspend wọn, ẹni tẹ́ ẹ mú lọ Àbújá, ẹ bò lójú? Ṣẹ́ni tẹ́ ẹ cover ojú ẹ̀, bó la ṣe fẹ́ mọ̀ bóyá this particular ọlọ́pàá tó yìnbọn mọ́mọ́ ọlọ́mọ yìí, òun náà ó lẹ mú lọ Àbújá? Bó la ṣe mọ̀ pé ẹ̀ ṣàparùtù láàrin yẹn? Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kéèyàn mọ ẹ̀kọ́ rẹ̀ ní nínú society, kéèyàn mọ sọ, kéèyàn mọ reiterate. But you see, our people, we believe that once something does not happen to us, is not in line with us, we are not attached to it. A lot of us don't know that injustice to one person is injustice to everybody in the society, because it is one person today, it could be another person tomorrow. Èèyàn lọ rèé gba message, ẹni tó ràn gan kó lọ bóun gba message ìyẹn gan, òun náà gbọ́ lé pé wọ́n ti yìnbọn pa ẹni tó ní ó lọ bóun gba message ni. Nígbà tí mo ṣì tó jẹ́ ìgbà tí mo láti ìgbà tí mo ti ń ta aṣọ, ẹni tí mò ń rajà lọ́wọ́ ẹ̀, mi ò tí ì fojú mi rí rí dàárọ̀ yìí látọdún tí mo ti ń taṣọ yẹn. I will pay, she will way bill my ọjà, màá dẹ̀ lọ gba nǹkan mi ní páàkì. À ń way bill nǹkan síyàn, à ń send nǹkan síyàn, ojú òfẹ́ rú ẹ̀kú. Wọ́n ń send message ní gáràjì is normal. Ẹ̀ẹ̀kan lé dédé lọ bá just anybody kẹ́ ẹ ní kó tú package tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó dẹ̀ sọ wípé òun kọ́ lòun ní, òun wá báyàn gbá ni. Bó bá tiẹ̀ wá jẹ́ wípé exhibit ló wà ń bẹ̀, then òfin fààyè gbà yín kẹ́ ẹ mú lọ station yín, kó lọ kó ránṣẹ́ sẹ́ni tó ní.
Àbí irú àwọn èèyàn wo ni wọ́n recruit sínú police gan báyìí? Èmi ò ń fi tí n bá rí wọn lára ń dì báyìí, mo máa ń feel unsecure ni. Honestly, I'm talking for me o. I don't know about others, but as for me, tán bá ní police is around, mo máa ń feel unsecured ni, bí ẹ wípé ní àwọn criminal ti dé ni, because of their misconduct. So we no longer feel safe having them around. It is only when you get to Western world that police will come around that there will be relief and serenity. Àwọn báyìí, bọ́n bá ti dé báyìí, wọ́n they change the atmosphere. Wọ́n á change the atmosphere ni. Many of them do not know pé wọ́n arm wọn láti lè protect the citizen ni. They use that ammunition to oppress the citizen again. That is turned upside down. Nígbà téèyàn bá dorí protocol kodò ni. All of these things, they are there to protect us, the citizen. Àwa ni ó yẹ kí wọ́n protect ni wọ́n ṣe fún wọn ní gbogbo àwọn ammunition yẹn. But unfortunately, they now use that thing against the citizen that they supposed to protect. And the height of it is taking the life on unaliving citizens. Kẹ́kàn mọ́ unalive, kẹ́ mọ́ yìnbọn máwọn èèyàn káàkiri lẹ́lẹ̀. It is evil. Ó sì point ọkọ̀ kìbọn sì yìnbọn mọ́yàn ní broad daylight. Tí ìbá ṣe pé fídíò kìíní yẹn wà nísìnyí, wọ́n á cover ẹ̀. Mélòó mélòó ni atrocities tán ti ṣe? Mélòó mélòó la fẹ́ sọ nínú nǹkan táwọn police evil tí wọ́n ti crime tán ti commit nínú society? Àwọn èèyàn mọ̀ lọ lálàáfíà, ẹ̀ dédé mọ̀ yìnbọn. You just shoot sporadically without any control, stray bullet tó lè lọ hit just anybody. Bígbà téèyàn ò bá wà trained ni. Ẹ̀rí bó ṣe gérun tó dàbí tout ni. Ta ló recruit irú èèyàn yẹn sínú police? Every citizen has the right to speak. We have the right láti sọ ẹ̀dùn ọkàn wa síta. And most of the time when we are echoing this thing, we are shouting it, talking about it, you say, "Ẹ má worry o, ẹ má worry o." You don't know, it could be you tomorrow, it could be someone else. What makes you think that thing that happened to that guy cannot happen to you? And we keep on saying this thing. The Boko Haram, the bandits, the people, all of that, all those ones are there already for us that we are battling with in Nigeria. Then the police are supposed to still protect the citizen. Yẹn náà ni wọ́n tó ń pa citizen báyìí nísìn. I don't understand. Mr. Abubakar Jamiu Erasa, I don't know. Irú country wo lélẹ̀ báyìí nísìn? Àní company tí mo fẹ́ lọ bá ya advert sẹ́, they said they want to take police and mo ní mi ò fẹ́. For me, ni they want to bring a police officer that will accompany me from here down to Ibadan. I said I don't want. Let me come with the driver that will bring me and my media team. I don't want. When they signed somebody as brand ambassador, somebody was saying that even when he came, they collected a police for him. They hired a police officer for him. I said they wanted to hire police officer for me too. I was the one that said no. It was not as if pé wọ́n fẹ́ hire police fẹ́mi náà. Èmi mo ní mi ì fẹ́. So wọ́n jẹ̀bi mi ní line yẹn. Èmi mo ní mi ì fẹ́. Why tí màá fi ní mo fẹ́ ẹni tí mi mọ̀ bóyá ó ti mu gbó, bóyá ó rẹ̀? Agbọ́gbọ́ all of these people tó yẹ pé they won't do training for them, whom you know àti connection iná ni wọ́n fi ń gba àwọn èèyàn síṣẹ́ ní Nàìjíríà. The ones that are qualified, that they have the requirements and they merit it, tí wọn ò bá ti dáyàn mọ̀, wọn ò ní fún wọn níṣẹ́. Gbogbo àwọn tí wọ́n ń ṣe dáadáa gan nínú iṣẹ́, wọ́n ń gbógun tì wọ́n ni. The people who are ready to be a good citizen, a good civil servant in office, you see they frustrate them. Wọ́n máa ń frustrate gbogbo àwọn tí wọ́n bá fẹ́ ṣe dáadáa ní ọ́fíìsì ni. Bẹ́ẹ̀ àwọn tó corrupt, ẹgbẹ́ ara wọn náà máa kó síbẹ̀. Even though they are not trained, they don't even care. Bí wọ́n bá ń hùwà burúkú, kò sí nǹkan kan. Bí wọ́n bá ń ṣe tó bá sá ti jẹ́ ọmọ wa ni ẹjí ó ṣe, ọmọ wa ni ẹjí ó ṣe. Gbogbo àwọn tí wọ́n qualify, tí wọ́n mọ rules, even criminal gan, òfin ò fààyè gbà yàn láti pa èèyàn tó jẹ́ criminal. Á bọ̀sibọ́sí ọmọ tó lọ gba message, ó lọ gba message ní gáràjì, wọ́n dẹ̀ park ẹ̀ síbẹ̀. Ẹ wá ní kó já, ó lóun ò lè já, nǹkan ló ní ẹ̀dẹ̀ mú bọ̀ ẹ̀yìn ìbọn mọ́ ọmọ. So interview tí IG grant yẹn, àwọn words wọn yẹn is not clear to me. Yes, You cannot cover somebody's face and come and tell us Nigerians that you have taken the man to Abuja. Ó yẹ kẹ́ ẹ ṣí ojú ẹ̀ hàn wá, ká mọ̀ wípé ẹni tó yìnbọn mọ́mọ́ ọlọ́mọ yìí, òun lẹ mú lọ Abuja ń tòótọ́. Ìdájọ́ tó bá sì tọ́ tó yẹ wọ́n ṣe fún un, torí ẹni ọmọ ọlọ́mọ ìbáyìí nìsín, ọmọ ẹnìkan nù bá nìsín. Wọ́n ti ẹ̀ sọ wípé artist ní gan, pé mọ́ kọrin, very young guy, ọmọ 28 years. Ẹ tiẹ̀ sì gbé dé ọ́fíìsì yín ná, ẹ interrogate ẹ̀, ẹ bi léèrè question. Yóò dẹ̀ pé ẹni tó ní package, òun náà dẹ̀ ń sọ pé òun mẹ́rin ẹni tó rán òun, tó ní kóun wá bóun gbaṣẹ́ yìí, Sápẹ́lẹ́ ló wà. Time ìgbà tí mo ṣe ń tajà ńgbà yẹn, tí mi mọ̀ pé màá travel ní kínní, mo travel, ọjà mi dé, mo ní láti pe ọ̀rẹ́ mi pé kó sáré lọ bá ń gbé ọjà yẹn, kó bá ń gbé tira, because mi tiẹ̀ sí ní location yẹn nígbà yẹn. Mo dẹ̀ ti gbàgbé pé mo order fọjà. Travelling yẹn kàn ṣẹlẹ̀ ń pàjáwìrì ni. Kẹ́ wá lọ pàdé irú ẹni yẹn, kẹ́ wá ní kó tú ẹrù yẹn, kó dẹ̀ lóun lè. Kí ni right tí police gan ní láti máa tú ẹrù àwọn èèyàn, láti máa intrude into people's privacy? Ìbọn tí wọ́n fún wọn láti fi dáàbò bo aráàlú ni, kì í ṣe pé láti máa yìnbọn mọ́ àwọn aráàlú. Bẹ́ẹ̀ bá tiẹ̀ rí criminal gan, training yín sọ pé kẹ́ ẹ shoot ẹ̀ lẹ́sẹ̀ ni, so that kò ní lè sá lọ. Ẹsẹ̀ náà ní kẹ́ ẹ ti yìnbọn mọ́ ẹni tó jẹ́ criminal gan. À ń bọ̀sibọ́sí. Adé Glory, thank you for the heart me. À ń bọ̀sibọ́sí ẹni tí ì ṣe criminal. So we have to follow up that case and be very sure that justice is served. Kò kí ń ṣe yí pé bóyá ẹ̀ wọ́n wá dismiss wọn kúrò níbi iṣẹ́ ẹ̀ rírun tó gẹ̀ gan ni. Kí ló fi yàtọ̀ sí táùtù lọ́lọ́pàá hàn? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí serenity kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá bó ṣe wà ń gbà míì gan, tí nǹkan bá ṣe pé bóyá kìíní jọ́ tí wọ́n jí fóònù mi lọ ń lé tán, èèyàn ní lọ kí n lọ rè report wọn ò lọ, tó rò pé bí n bá lọ, kò sí tí wọ́n ṣe sí, kò sí tí wọ́n tún ní mówó wá ni. Èmi tí wọ́n mú nǹkan mi lọ, tí mo sì wáá ṣe report, a citizen tí mo jọ́ ọmọ country yìí tó máa sanwó kọ statement. Tó bá jẹ́ private ló ní police station, ẹ já mọ̀ pé private ni. Ṣé bí ìjọba ló ní? Ọjọ́ mo lọ report threat to life, mo sì ń sọ, mo lémi ọ̀mọ̀ pé wọ́n sanwó. Ní bá ń sọ fún èkejì rẹ̀ wípé wọ́n láwọn ò mọ̀ pé wọ́n sanwó. Of course, bó ní ṣe ṣẹ̀ṣẹ̀ tó máa sanwó, ṣebí ìjọba ló ní police station? Gbogbo nǹkan wóróworó rádaràda nǹkan tí ọba àkúkú ìjòyè ọ̀sán jẹnu mi ọ̀kadù lọ. Bí wọ́n bá fi yàn joyè àwòdì, ó yẹ kó lè gbádìí ẹ. Èèyàn ò lè sọ pé bẹ́ẹ̀ èèyàn bóyá ọjọ́ ẹjọ́ nígbà tẹ́ bá wá ní police tó ṣe pé àwọn gan ni wọ́n tún wá ń kọ́ sí crime nínú society, tí wọ́n yìnbọn sàn ọmọ ọlọ́mọ kiri lẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo wa yẹn la jọ ń follow case yẹn, and all Nigerian youth, we have to speak out. Gbogbo time, gbogbo àti time EndSARS, gbogbo àti tí wọ́n kókó òbí iṣẹ́ EndSARS, gbogbo wọn ni wọ́n recruit padà sínú police. Wọn sì change. Ìbọn ni wọ́n yìn sàn mọ́ kiri àdúgbò. Kọ́lọ́ ọmọ fìṣọ́ ẹ̀sọ́ yẹn Nàìjíríà yìí ni aṣọ yẹn. Then lára àwọn nǹkan tá a post ní week yìí, a sọ̀rọ̀ nípa ẹ̀hẹ́n, mo sọ̀rọ̀ nípa my opinion about the ongoing issue. My opinion about the ongoing issue. Wọ́n ní no wonder they are not giving AK. Wọ́n lè fáwọn yẹn lé AK-47. Somebody that does not have mental capacity láti handle àwọn ammunition yẹn, you can't just give them rifle or gun that they should be carrying it up and down without doing mental examination for them to know that if they are mentally capable láti handle àwọn nǹkan yẹn. Kéèyàn rán mọ́ ń sẹ́, kó ṣe wípé ìbẹ̀rù wípé ṣé police ò tí ì yìnbọn mọ́ ọmọ lè yàn ọmọ bà. Èmi fi òpó yẹ kí tí police bá wà, ó yẹ kí relief ọ̀ wà ní. Wọ́n ní he kill the guy just like that, even at public. Ẹ̀ ń tó lè ṣe yẹn ní public, ẹ mọ nǹkan tí ẹ mọ atrocities tí wọ́n ti commit in private. Mo rí guy kan tó ṣe fídíò lórí incident yẹn. Ó sọ wípé ní ọlá pé fídíò incident yìí wà ní o, if there is no video for this thing, na so the thing go just kpai like that. The case will just kpai because no evidence, no proof. Ìgbà wo la fẹ́ ṣèyẹn dà? Ìgbà wo la fẹ́ ṣèyẹn dà? Tán bá ní nísìn wọ́n lọ dismiss wọn nísìn, nígbà bá ó lè ṣe audio dismiss ni, ó lè ṣe wípé wọ́n kàn lọ rèé transfer wọn sí another state ní ni. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, Gbogbo àwọn innocent people tí wọ́n ti shed ẹ̀jẹ̀ wọn bẹ́yẹn, their blood will be crying for vengeance. Eh? Ọlọ́run kó ṣíjú àánú wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Mummy Táyẹ̀, káàbọ̀ mà. So mo sọ pé mo sọ̀rọ̀ nípa my opinion about the ongoing issue. Gbogbo wa la rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní week yìí nípa Sisi tí wọ́n ní wọ́n rí private video moment, my private moment video ẹ̀ tí ó ṣẹlẹ̀. And mo sọ sínú fídíò yẹn pé personally I've been busy because when I go out in the morning, I come back at night. So mo wà very very busy. I could not even sit down and fathom or think about it within myself. And nǹkan tí mo dẹ̀ sọ sínú fídíò yẹn was the discussion I had with her at the genesis of our union with that man, because mo make a public post kan lórí page mi tó wà disable yẹn náà ni wípé she should just leave this person and let him be, because ìgbà tó ti di pé the other woman came out, she started crying, people started laying curse on Sisi that she is the cause why somebody is crying and all of that, pé kéèyàn kan máa sunkún kan ní ìwọ ló ń jẹ́ ọmọ sunkún torí tí ẹni ṣe ń sunkún and all of that. Mo ní instead of people holding you responsible for someone else's misfortune, then just let this person be. I posted it because you are doing well for yourself, you have kids. That was what I said in that post. So she made a screenshot of that post and came to my DM pé, ah, no, I should make it private, pé kí n mọ́ sọ bẹ́ẹ̀ yẹn ní open. And you know that we content creator, by the time you go to somebody's DM to go and share your opinion, ẹni yẹn lè misinterpret you, or the person might say that nǹkan tẹ́ ẹ sọ, the person might twist your words, you understand? So because àwọn iṣẹ́ tá à ń ṣe openly gan, ọ̀tọ̀ ní tẹ́ wí, ọ̀tọ̀ ní tẹ́lòmíì ò lè wí, because some people, the way they reason is so you will just be surprised when you see people reasoning. Ambọ̀sibọ́sí nǹkan tó lọ sọ nínú DM, the person might misinterpret you, you understand? That's why I made that public post that time. So she said pé òun ò nífẹ̀ẹ́ sí bí ó ṣe wà ní public yẹn, so I have to put down that post. And the reason why I said it was the fact that pé gbogbo wàhálà tí wọ́n ń kó sí lọ́rùn, tí wọ́n ń dà láàmú lọ́tùn, dà láàmú lósì, you understand? So nǹkan tí mo sọ nípa ẹ̀ nìyẹn. Then somebody said that pé what if tó bá jẹ́ pé the first woman ni, I would have said a lot of things. You see, if you know that there is a page and what they are doing in that page is that is you don't like what they are doing there, why did you go there? Because nǹkan tí mo sọ sínú fídíò yẹn, I talked about my page that was disabled. I also talked about the fact that I'm busy. I also talked about the fact that Sisi fúnra ẹ̀, I've told her to leave that person right from the genesis of this issue, you understand? Nǹkan tí mo sọ síbẹ̀ nìyẹn. And somebody say, tó bá jẹ́ ìyálé ni, èmi ó sọ wípé I will have said more than that. Please, what do you want me to say? I don't understand. If you think my page is a page where they didn't like ìyálé there, why did you come there? Why did you come to my page? Did I invite you? Because I don't know the level of people's insanity. You are so insane that the place that you know what they are doing there, you don't like it, you keep on coming there. I don't know the level of your madness. Honestly, tó bá ti feel pé ẹnìkan ń da lérú, you keep on going to that person's page, ilé ẹ̀ máa dàrú gbẹ̀yìn. Ọ̀nà dà tí òfin ní dàrú, ó máa dàrú ni, because àníyàn tó ní kó o tó wá òun nìyẹn. Why did you stay on that page? There are people that I don't go to their page, and when I see their post tí mo rí pé kò tẹ́ mi lọ́rùn, I block them off, or I will not even, because algorithm is very wise. Fídíò tó bá máa ń wò, l'algorithm máa máa gbé wá fún ẹ. So for algorithm to bring my post to you, it means you have been watching my video. So when you know that you are not comfortable with what I say on my page, why did you keep coming here? Why did you keep coming here? Nobody is a solicitor for anybody. Sisi tẹ́ fẹ́ sun jẹ, ìyálé náà ló náà jẹ́ níbì kan tẹ́lẹ̀. So if you are ìyálé today, who told you that you cannot be ìyàwó tomorrow? Nobody is supporting anybody here. I say my own the way I see it, and you can't expect me to reason like you. Mi ò lè reason bí ẹ, because we don't have the same educational level and background. You can't expect me to reason like you. Bẹ́ẹ̀ náà nìkan wá sí comment section tó ní ìyáálé Mọ́bọ́lá, wọ́n sọ wípé ó já elékìísà. Níbo ni wọ́n ti sọ yẹn? Tó bá léyìn ní tí wọ́n máa máa sọ kiri ní àárín ara wọn nìyẹn o. Tó bá lé ní èèyàn kan sọ̀rọ̀ kan, gbé fídíò bí tó ti sọ, gbé fídíò rẹ̀ jáde. Tẹ́ bá dẹ̀ feel pẹ́yìn kan ẹ like wọn, like yín bí kí lẹ̀ ń wá sí.
My page that was suspended, àwọn group, àwọn single mother group, àwọn group ẹgbẹ́ kí lọ́kọ́ ó ṣe, àwọn group àwọn ìkà, àwọn group àwọn tí wọ́n máa ń hùwà burúkú, tí wọ́n máa ń tí wọ́n máa ń tí tó jẹ́ wípé ìwà tí wọ́n ń hù gan-an sọ́kùnrin ọ̀hún gan tó lóun fi hàn gan kò ṣeé máa fẹnu sọ. Àwọn ni wọ́n ṣùpọ̀ tí wọ́n report page yẹn. Mo dey understand the fact that report of flagging of a page, ìyẹn ò ní kí Facebook sáré gbé page lọ. Restriction ti wà lórí page yẹn tipẹ́tipẹ́, láti bíi 5 years ago táwọn ẹlẹ́sìn ti ń bá mi jà ìní restriction yẹn ti wà ń bẹ̀. Torí ẹ̀ mo ṣe build the second page yẹn, torí mo ti mọ̀ pé I can just wake up one day and I will not see that page again. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, if you think irú èmi ń sìn, just like I said earlier on, mo ní mi kì í feel secured tí n bá rí police lára ń dì mí. And when it was time for me láti lọ yaṣẹ́, táwọn company sọ fún mi pé àwọn hire police tẹ̀lé mi, mo ní mi ò fẹ́. Yes, because I don't believe, I don't trust them. So why will I say I didn't trust people and I will say they should bring them? Because why? I am sincere to myself. So if you are also sincere to yourself, tó feel pé o trust nǹkan tá à ń ṣe lórí platform wa bí, why did you come here? Only for you to come here láti wá mọ complain, láti wá mọ sọ àwọn àṣẹ. Tó bá feel pé sórí the name ìyálé or ìyàwó is not customized for anybody, kò sí anybody tá a customize. Ayé ìgan ara ẹ̀ tiẹ̀ ni, àbí òye ọba yìí nìsín? Kò sí condition àbí situation kan tó permanent nínú ìrìn àjò ayé. Ẹni ẹ fẹ́ sun jẹ yìí náà ṣe bó ti ṣe ìyáálé rí níbì kan. So nobody is supporting anything here. I do my thing. I view issues the way I view it as a person and I throw out my opinion. It's not compulsory for you to take what I say, but for you to come to my comment section to come and be typing trash trash, àwọn kan náà wà ní ẹ, somebody is a public figure, should be able to take it. You know the number of backlash táwa ń take, you know a whole lot of allegation tí wọ́n fi máa ń kànyàn. Irú eléyìí tó ní wọ́n léèyàn kan elékìsà ní gan, you understand? Yìí tí ẹ̀rọ pẹ́ nìkan kan sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn rí lórí platform wa, wọ́n á dẹ̀ hun jọ, wọ́n á fabricate ẹ̀, wọ́n á gbé kalẹ̀, wọ́n á ní tó wí nù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a lot of people I know that, you see, when you are on cyberspace, all your niche has to do with people's interaction. You cannot say you want to attach yourself with people or you want to make friends. Tó bá jẹ́yàn tí mo make friends, tó jẹ́ pé you cannot live your life, you cannot reason alone, you need some group of people tó fẹ́ please, o ò lè rí content ṣe, torí báwọn eléyìí bá ti ní báyìí ni o ṣe, tàwọn ọmọ ní irọ́ ni. So if you don't have a mind of your own, there is no how you can thrive or strive on cyberspace. Tó ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kóníkálùkù face challenges ayé rẹ̀. Gbogbo eléyìí awuyewuye ní ìsìn òró gbùdùgbùdù dà wáíwáí, tó bá yá yóò dá wáíwáí. Whichever effect tó bá máa ní lọ́jọ́ iwájú, àtohun tó ṣe, àtàn ọmọ rẹ̀ àti gbogbo àwọn tí ọjọ́ affect ni. And I said, protect your privacy. Ọlọ́run mọ́ dá yàn láàmú. Most àwọn èèyàn tí wọ́n hail ẹ̀ gan, àwọn tó ti ṣe give away 50,000 fún tí wọ́n ń ṣe lórí péjì rẹ̀, ẹ rò wípé kò ní sí láàárín àwọn tó ti ń ṣe dáadáa sí yẹn gan, tí wọ́n wà láàárín àwọn tí wọ́n leak fídíò yẹn? Ṣe bí wọ́n ní ṣe mistake send ẹ̀ sí group kan ni? Nígbà wọ́n ṣe mistake send ẹ̀ sí group kan o, ṣé àwọn tó send ẹ̀ sí àwọn ò lè bá delete ẹ̀? So for you to know pé cyberspace yìí kò sí fẹ́ bẹ́ẹ̀. Mo ṣe party kan lẹ́nu ọjọ́ mẹ́ta and I told my people that I don't want to put myself on cyberspace. A lot of people were surprised. They were thinking ọ̀tọ̀ ní reason tán fi sọ wípé mi ò fẹ́, tán fi rò pé mi ò fẹ́ gbé party mi sórí afẹ́fẹ́. Mo ní online tẹ́ ń wò yẹn, kò sí fẹ́ bẹ́ẹ̀. Everyone is just doing their own thing. Ọlọ́run má jẹ́ kéèyàn ó ṣe àgbákò ni. Àwọn tó feel pé hàn tẹ̀lé ọ, hàn mí tẹ̀lé ọ, hàn nífẹ̀ẹ́ rẹ̀, hàn ni wọ́n kọ́ lọ jàǹbọ̀ téèyàn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kálukú ọ̀ràn sọ ẹ̀ bí ó ti ya bó ti jẹ́ nu. Then a sọ̀rọ̀ nípa protection of your privacy, you understand? Protect your privacy. With the situation of things now, you will see that more nudes are still coming out, more more ṣì ń bọ̀, because of the fact that there are a lot of people tó jẹ́ pé, and the reason why you must not bully anybody in this kind of situation is the fact that you never can tell. There are a lot of people that the person you are relating with, you don't know, maybe the person's mind is already far away from you. Ìmọ̀ ṣẹlẹ̀ dáadáa tó jẹ́ pé ìwọ sì máa wà loyal, ìwọ ò ní mọ̀ pé ọkàn ẹni yẹn ó ti jìnnà sí ẹ, ìwọ sì máa loyal.
Ṣé bórí cyberspace yìí náà la wà? Tàrí ìyá àgbàlagbà kan tó ti bímọ márùn-ún, tó ṣe pé ẹni tó bímọ márùn-ún fún, òun náà ló gbé private moment ẹ̀ síta. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, anybody can, it could be anybody as long as you have husband, you are relating with man. Ọlọ́run má jẹ́ kéèyàn ò sáré àgbákò ni àbí òye abá nísìn. So it is well with us. Then mo ṣe fídíò fún àwọn trainers pé they should educate their trainees on the importance of having a backup page. We all understand that cyberspace has come to stay and it's helping a whole lot of us, which whereby me am included. You understand? So we cannot afford to lose our platform just like that. And if we don't want to, we have to make sure that we have a backup. You know. Olúwa mi o. Nínú gbogbo àyídá ayé, ayọ̀ òun wàhálà ńlá. Wọ́n jẹ́ káwọn ọmọ yìí wọ́n fún wa náà. They didn't give us light. It is well nìyẹn. Ọ̀rọ̀ TikTok yìí ti sú mi lórí restriction tí ń gbé wá yìí. Wàláì. Then we also talked about Peyronie. We talked about Peyronie disease that Àròjinlẹ̀ ṣe fídíò yẹn. So fídíò yẹn, wọ́n sọ̀rọ̀, wọ́n mú cucumber, wọ́n break ẹ̀. So wọ́n wá sọ wípé if gbola breaks during coitus bẹ́ẹ̀ yẹn, wọ́n wá ní kì í ṣe break yẹn làwọn ń sọ. Wọ́n sọ̀rọ̀ nípa, a ti sọ̀rọ̀ yẹn rí wípé those who normally have mechanical force, àwọn tó máa ń ṣe gbìgbìgbì, tó máa ń bóbìnrin ṣe pàpàpàpàpà yẹn, wípé if they go and miss the target where that hole where they target, tán bá lọ miss ẹ̀, tán lọ fi force yẹn hit bóyá lap àbí labia àbí any other place apart from that hole tán target, then ó lè mú kí vein tó ń nàró gbólà yẹn, ó lè mú kí vein yẹn kó curve, kó tẹ̀. Ìyẹn náà ń pè ní Peyronie disease. And that Peyronie disease as a thing is even for the elderly ones. Àìsàn àgbà ni tó máa ń jẹ́ kí àwọn tó ti máa ń ní straight erection tẹ́lẹ̀, ó máa máa bend, ó máa máa tẹ̀. But àwọn míì lè fúnra wọn ní Peyronie disease àtọwọ́dá, tó jẹ́ pé because of that mechanical force, the force by which they do their coitus, if they miss target, it can make the vein to bend, and the bend of that vein at times can be painful for them. So a sọ̀rọ̀ yẹn. Then we talked about a boy tí ó sọ wípé màmá òun, ó ní màmá òun àti bàbá òun pé wọ́n ń gbé, ṣèṣe Bàrígà ló máa ń gbé. Ó ṣáà dárúkọ ibì kan l'Ékòó pé bẹ́ẹ̀ ni wọ́n ń gbé. Pé so bí wọ́n ṣe wá ń gbé bẹ́ẹ̀, ibẹ̀ yẹn kò, ó jìnnà sí ibi tí màmá òun ti ń ṣiṣẹ́. So bó ṣe jìnnà sí ibi tí màmá òun ti ń ṣiṣẹ́ yẹn, màmá òun wá ní láti kó kúrò níbẹ̀ so that wọ́n á lè kó lọ sí tòsí ibi tí ó súnmọ́ ibi iṣẹ́ wọn. Pé so the mother try as much as possible to train him and to train his younger brother too. Pé so ní last year òun lost màmá òun, as much as bóun ṣe lost màmá òun yẹn. So òun wá, bàbá òun wá síbi burial yẹn, wọ́n wá sọ pé à kó àwọn pẹ̀lẹ́, pé àwọn ti gbọ́ message wípé màmá wọn pé ẹlẹ́mìí kúkúrú ni, pé káwọn má fira àwọn kalẹ̀ lẹ̀. So the boy was now bitter. Ó wá wà bitter such that pé ẹ̀ẹ́n, wọ́n ti sọ pé ẹlẹ́mìí kúkúrú ni màmá òun fún yín, tìtorí ẹ̀ kí wá ló dé tẹ́ fi jẹ́ kí màmá òun kó lọ and all of that. So èmi wá sọ pé I don't see the reason why tó fi sọ wípé bàbá òun ṣẹ̀ òun, because I had some questions that when the mother wanted to go, was it the father that asked her to go? Ṣé bàbá ló ní kó máa lọ ni? She was the one that, and he even said the father is not paying the fucking rent. Bó ṣe sọ nìyẹn. Ó ní he is not even paying the fucking rent. Okay, if the man was not paying the rent of ibi tẹ́ ẹ̀ ń gbé tẹ́lẹ̀, ìgbà tẹ́ wá kó lọ tán, báwo ló ṣe ń ráyè ń san rent ibẹ̀? You were just 10 years old then. So it is what your mother told you that you will believe. How sure are you that the father was not paying? So if truly the father was not even paying, probably he could not afford it. Because bákan méjì ni pé lágbájá ò ṣe, ṣó ní tí ò ṣe. There is a difference between he has, he doesn't want to do, Or he is doing according to his capacity, or he doesn't have at all. Ṣe mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin ẹni tó ní tí ò ṣe àtẹni tí ò ní tó wù láti ṣe bẹ̀ tí ò sí agbára? So if we now say that the man was not responsible, he was not paying the rent, nígbà tẹ́ wá lọ tán yẹn, how was the man able to pay? And again, kò ró mọ́nú ẹjọ́ pé bóyá ńgbà tí màmá òun kó àwọn lọ tán, àwọn lọ kí bàbá, bàbá ò gbà wọ́n láàyè. Maybe the woman took it upon herself to take their bills and responsibility alone. That could have been his own personal decision. So that's why I said, in my own opinion, I really don't think that the father offend him. It's because of the fact that gbogbo story tí ìyá ti kì bọ́ nínú òun ló fà á tí ó fi hold bàbá sí ọkàn rẹ̀ wípé bàbá offend òun. Fine, tó bá jẹ́ pátì ìyá àti bàbá náà jọ gbọ́ message yẹn wípé kí wọ́n má fira wọn kalẹ̀ lẹ̀. It was the mama who decided to leave. Kò sọ wípé bàbá ló lé màmá lọ. That was what is, if you go and look at the video tí guy yẹn ṣe, kò sọ wípé bàbá ló ní, daddy òun ló ní kí mummy òun mọ̀ lọ. Kò sọ yẹn. Ó ní mí pé ibẹ̀ yẹn jìnnà sí ibi iṣẹ́. And again, the fact wípé ibi tá à ń gbé pẹ̀lú ọkọ ó jìnnà sí ibi iṣẹ́, àwa relocate lọ tò sí ibi iṣẹ́, ìyẹn ò túmọ̀ sí wípé èèyàn ti kúrò nínú marriage now. They can still be going there weekend, though normally, generally, obìnrin ní máa ń kó lọ síbi tí ọkọ tó bá wà. Tí ò bá dẹ̀ ṣe é ṣe, the woman will stay at home with her children, the husband will be travelling, míì two two weeks, míì oṣooṣù. But kò common kí obìnrin kó jẹ́ wípé òun ni ó kó lọ tí ọmọ wa wálé bẹ́ẹ̀ yìí máa ṣẹlẹ̀, kò kàn wọ́pọ̀. Èyí tó wọ́pọ̀ jù ni wípé ọkọ máa wà nílùú tó ti ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ máa máa travel wá sí ìlú ibi tí ìyàwó àtọmọ ń gbé. But this time around, the reverse is the case. The woman relocated to a place tó súnmọ́ ibi iṣẹ́ rẹ̀. But the fact pé ó relocate lọ síbi tó súnmọ́ ibi iṣẹ́ rẹ̀ yẹn, it still does not mean that she has left the marriage. If she's still interested in the marriage, then she can still be travelling down to where the husband is. So mi feel pé ó yẹ kí the fact within Lagos náà ni àwọn tó wá ń gbé Àbújá, tí àwọn ń gbé Sokoto, tí ọkọ ń gbé Kàfàǹṣà ńkọ́, àbí tí kan wà ní Ìbàdàn, tí kan wà ní Port Harcourt, and they have been doing it like that for years. Does it really stop anything? So if the woman was still interested in the marriage, the fact pé ó kó lọ sí, kó kúrò níbì kan lọ ibòmíì within the same state, mi feel pé ó yẹ kí yẹn fa ìpínyà. Abọ́sibọ́sí ilá mọ̀ kí ọ̀rọ̀ bọ́ mọ́ ń kùn. And what makes it painful is the fact that the woman is even dead. Assuming she's alive, no, maybe the guy will have asked her further question. So we talked about that as well. And a tún sọ̀rọ̀ nípa ọmọ kan báyìí tó ń taṣu, ó ń taṣu, ó ń tànàmọ́, ó ń taṣu, ó ń tànàmọ́. Man kan wá ń toast ọmọ yẹn. Bàbá kan wá rí wọn, ó rí man yẹn, ó rí ọmọ tó ń tànàmọ́ yẹn náà, ó wá fídíò wọn láti òkè, ó tún wá sọ̀kalẹ̀ pé, "Ah, kí ni irú ọ̀rọ̀ rádaràda wo lẹ̀ ń bọ́ ọmọ yẹn sọ?" Minor dẹ̀ ni ọmọ yẹn. So we all saw the video, we posted it. At the end of the day, wọ́n kọ́rọ̀ dé police station. Ìyá bá ní òun ò ṣe case mọ́, pé ẹ̀bẹ̀ ti pọ̀ jù, báwọn èèyàn ti ń bẹ̀bẹ̀. Is it about pé ẹ̀bẹ̀ pọ̀ jù ní àbí nǹkan tó jẹ́ pé nǹkan tó jẹ́ ìwà ìbàjẹ́ nínú society tó yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti ìwà ìbàjẹ́ nínú society? In fact, èmi àti Madam Ajike a sọ̀rọ̀ yẹn wípé ní ìsìn, ẹni tí ó wá rí irú nǹkan yẹn, tó record ẹ̀, tó pàkíyèsí community sí pé ẹ wo man yìí, ẹ wo ọ̀rọ̀ burúkú tó ń bọ́mọ yìí sọ, kí ni ẹ feel pé ó máa jẹ́ fate irú ọkùnrin yẹn? Ẹni tó rí irú ìwà ìbàjẹ́ yẹn, tó dẹ̀ pe àkíyèsí àwọn èèyàn sí i. Nígbà tí ẹ̀yin tẹ́ wá jẹ́ wípé ẹ̀yin gangan ló ń try láti protect ọmọ yín, the mother now said she's not interested in the case. People have been begging. Now, kí ni assurance pé man yẹn kò tún ní padà lọ mọ́ ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ míì nínú society? Nígbà tí àwọn ọmọ kékeré ò bá safe, mọ̀mọ́ rẹ̀ gbọ́jà lé lórí, ó dẹ̀ kiri ọjà lọ. Ibi títí ń toast ọmọ yẹn, everything, it was recorded. Torí òun ò mọ̀ pé èèyàn kan wà ní story building tó ń record wọn. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ọmọ pé kí ló sọ fún ọ? Wọ́n ní ó lọ sọ pé ṣáwọn lè fi òun. Ó lóun bá ní à, òun ò lè fẹ́ yín o, ẹ ti dàgbà. Ló bá ní àwọn ò tí ì dàgbà, òun sì mọyàn lọ́wọ́ ni. Imagine kí àgbàlagbà, àwọn àgbàlagbà míì tó ṣe wípé àgbàyà ni wọ́n, kó mọ̀ sọ fọ́mọ minor. Minor lọ́mọ yẹn o, minor.
Ó ní ọmọ yẹn kó mọ̀ sọ fọ́mọ minor pé à òun sì mọyàn lọ́wọ́ ń tòun ni. Imagine gbogbo orú àwọn ọ̀rọ̀ yàmàyàmá yẹn. Ìyá ọmọ náà bá dé, ló bá ní òun ò ṣẹjọ́ mọ́, ẹ̀bẹ̀ ti pọ̀ jù. Mo wá ń sọ ìgbà tí Madam Ajike wá sọ nínú WhatsApp mi, mo sọ fún wọn, mo ní wàhálà poverty lẹ́rí yẹn, illiteracy, poverty and everything. Ẹ dákun, ṣé ó nídìí kó jẹ́ wípé woman yẹn gan ló máa press charge? It's supposed to be the government against that man, because pé the right of a child has to be protected in the society. Bẹ́ẹ̀ a wà nínú society tó jẹ́ pé people do whatever they like and they get away with it, tó wọ́n ti believe wípé ní kò séyàn kankan tí ó bí àwọn lọ́wọ́, tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Irú tọlọ́pàá tó yìnbọn mọ́mọ́ yìí nísìn, Madam Ajike, ẹ jọ̀ọ́, ẹ send request. Ẹ̀yìn irú èyí tó yìnbọn mọ́mọ́ yìí nísìn, tí ì bá ṣe pé fídíò kìíní ń wà, ṣé ẹ mọ̀ wípé kò sẹ́nì kankan tí ó tiẹ̀ press charge rárá? Gbogbo ìta ń sọ pé justice for OG, justice for OG yìí báyìí nísìn, àní sọ rárá. And how do we correct all of this anomaly in the society? Àwọn nǹkan táwọn èèyàn ń ṣe tó jẹ́ pé they do is they get away with it. Irú máa yẹn tí ń toast irú ọmọ inú ẹ̀ yẹn báyìí nísìn, what is the assurance pé kò tún ní lọ ṣe bẹ́ẹ̀ sọmọ ọlọ́mọ tàbí sọmọ nǹkan, that particular child in the society? Then ẹni tó record irú nǹkan yẹn, tó dẹ̀ raise alarm, tó bá tún rírú ìwà àbàjẹ́ yẹn níjọ́ míì, tó bá tún rírú ìwà àbàjẹ́ yẹn níjọ́ míì, ṣé yóò lè pe àkíyèsí society sí i pé ẹ wá wò wà burúkú tẹ́ni yìí ń wù sọmọ yìí, ẹ wá wọ̀rọ̀ burúkú tẹ́ni yìí ń sọ fún ọmọ tó jẹ́ minor? All of these things are things tó jẹ́ pé a gbọ́dọ̀ mọ fojú fo nínú society. Gbogbo ẹni tó bá fọmọ tó rọ́mọ ńṣẹ́, tó gbọ́jà lọ́mọ lórí, kó má lè fi ọkàn balẹ̀ wípé ọmọ ń padà bọ̀ wá sínú ilé. Ọmọ ò bá ṣubú tí ò fẹsẹ̀ kọ, tí nǹkan kan ò ṣe ọmọ, tó ṣe ipá gbàyà kan ní ọkàn pàdé lójú ọ̀nà tí yẹn ọmọ bọ́mọ sọ̀rọ̀ rádaràda. Ibẹ̀ ni èsúkè tí mọ́ ń wọ rárá, tí rádaràda ti mọ́ títí mọ́ títí mọ́ gbabẹ̀ wọlé. Ẹ jẹ́ unmute mà.
Ẹ kúrò lẹ́ mà.
Ẹ mọ̀ sẹ́yìn.
Ẹ kú ètò mà.
Ẹ ṣeun mà o.
Ṣe rí kọ́lọ̀ kó ṣàánú àwọn kìnìún, èmi ò dẹ̀ bọ́n wí. Ṣé bí ìjọba wa náà, àwọn náà fọ̀nà hàn. Torí tí wọ́n bá fọ̀nà hàn ni, ṣé bí ẹ rí ń gba EndSARS, ṣé bọ́ọ̀ náà fún ọ ní kinní, Ọlọ́run kó ṣàánú.
Tear gas tí wọ́n yìn máwọn èèyàn.
Bó lẹ̀bí ṣe fẹ́ jọ́ lójú. Bó náà ṣe fẹ́ jọ́ lójú, kò lè jọ́ lójú náà. Fún mo jẹ́ pé tó bá jẹ́ pọ̀ náà ni wọ́n fún ọ ní àṣẹ àti innocent àti kinní àpapọ̀ ní kọ́lọ̀ kó ṣàánú wa, kó ṣàánú wa ni wípé kinní lẹ́yìn pé kó kálukú kó sàmọ́ sọ́ra, kéèyàn sì kún fàdúà. Ẹni tí ayé rẹ̀ ti bàjẹ́, ẹni kan ń dì tán wẹ́ni tí wọ́n dì mọ́ kó má lókèétì èyí.
Kẹ́yìn ò má bá pàdé.
Ẹni tó ti forí gbé pè, kéèyàn má bàa pàdé nínú ìrìn àjò ẹ̀. Ẹni máa rí mà nìyẹn. Gbogbo eléyìí tán kódà kan sí ojú rẹ̀ fún wa wípé ẹ ò ní ní tòótọ́ lóòótọ́ la mú ṣáàmọ́ tó máa ṣẹlẹ̀ bí ẹ.
Àbí n tí ń ká mi lára náà nu.
Ṣáàmọ́ tó máa ṣẹlẹ̀ ní àmọ́ tó máa ṣẹlẹ̀ náà, bóyá wọ́n padà fi sí kinní ni. Ebi ẹ ti gbàgbé case dókítà tí wọ́n mú gbà yẹn pé ìyàwó ẹ̀ lọ report ẹ̀ pé ó bá ọmọ tíyàwó mú sọ́dọ̀ sùn wípé kinní ṣé bí later, bóyá bí after bí one year àbí kinní la gbọ́ kó tún ṣe irú ẹ̀ṣẹ̀ yẹn ní UK.
Oh yes.
Ti dájọ́ kú fún Nàìjíríà, bó ló ṣe dé?
Ó tọ́ mọ̀ ní, ó tọ́ mọ̀ ní, mo ti rántí ẹni tó ti dájọ́ kú fún Nàìjíríà, bó ló ṣe dé UK?
Nàìjíríà.
Ó tún wá lọ hùwà burúkú ní UK yẹn.
Ó tún wá lọ wùwà yẹn UK. So bàbá máa fi hàn yín gan wípé adájọ́ fún un, ṣé ẹmọ tó ṣẹlẹ̀ behind the scene?
Ọlọ́run ọba o.
Àní ẹni tí Sátánì tó ti jókòó sínú rẹ̀, ẹni tó ti forí gbé pè, kọ́lọ́ mọ̀ jẹ́ kí àwọ̀ orí kábà pàdé nínú àjò wa ni.
Àmín o.
Kọ́lọ́ kó ṣàánú ni.
Àmín.
Ẹ èèyàn ọmọ tó máa ṣẹlẹ̀, ẹ̀yin náà wò ó publicly lọ́sàn-án gangan tí ìsàlẹ̀.
Ní gáràjì níbi tán ti lọ ń gba message, open place.
Ẹ open place ni now, publicly ni. Ó dẹ̀ yọ kínní àfi kẹ̀wò. Ẹ ti mọ̀ wípé kò sí remorseful rárá, kò wọ́n wípé bóyá ti ń wọ́n, kò wọ́n pé kínní definitely bóyá Ọlọ́run kó ṣàánú. Ẹ̀yin èèyàn mọ irú ẹ̀ tó ti ṣe.
Kọ̀sẹ̀ mọ́ àbà kọ̀sẹ̀ mọ́ ṣe wọ́n wá mọ̀mọ́ cover up wọn ni, wọ́n mọ̀ cover wọn ni.
Lójú òrí, lójú òrí, kọ́lọ́run kó ṣe.
Àánú ìyá rẹ̀ ṣe tẹ́ bá rí interview tí ìyá ẹ̀ ṣe pẹ̀lú àwọn BBC.
Ìyá yẹn tún sọ wípé Ó di méjì báyìí tán ti pamọ́. Ọlọ́pàá náà ló pa.
Ó lọ́lọ́pàá náà ni. Ó ní kí ló ń ṣe fún police? Ó ní wetin I do police?
Ìyá yẹn náà lọ múra sádùá o. Ìyá yẹn náà yà lọ múra sádùá o, because ah, ọ̀rọ̀ yẹn ó Kìíní ọ̀pá kìíní ọlọ́pàá, ọ̀pá kejì ọlọ́pàá.
Ìyẹn ó ti ń pọ̀ jù.
Ọlọ́run kó ṣàánú o, Ọlọ́run kó ṣàánú.
Àmín.
Ẹ̀dẹ̀ rí in the case of eléyìí tí àrùn lọ́wọ́ yìí, all is well ni.
Ti fídíò yẹn.
Torí àkọ́kọ́ ìbéèrè tèmi ni wípé kí ló mú wọn record ẹ̀?
In the first place.
Kí ni intention wọn láti record? Kí lẹ fẹ́ fi ṣe tó bá yá?
Ọlọ́run ọba o.
Ṣé ẹ fẹ́ tà ní?
It's so sad.
Ta lẹ fẹ́ fi impress?
Ah.
Ta lẹ fẹ́ send ẹ̀ sí? Ta lẹ fẹ́ fi blackmail? Tẹ́ ẹ fi ń record ara yín, kò yé mi. Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀rọ̀ ni wípé ah, bọ̀bọ́ yẹn ò jẹ́ kí n mọ tó fi yà mí, bọ̀bọ́ yẹn ò jẹ́ kí n mọ, àbí ẹni ọ̀tọ̀ọ̀tọ̀rọ̀ ni pé èèyàn gbé kámẹ́rà wípé èmi ni èmi náà wà ń bí o, baby look here, baby look here fún kíni?
Ayérayé o.
Ẹ wá ń gbowó ọdún náà àbí?
It's so sad.
Ṣé ẹ ti rí kọ́lọ̀ ń kó ṣé rí ibi tá a bá bá ọ̀rọ̀ ayé wa dé gan? Àwa kan sọ náà ní Sódómù àti Gòmórà náà sóṣe ju gbogbo eléyìí tí ó kálukú náà sí.
Kò ṣe tó ṣe tó gan.
Ẹ́ bá ṣe tó àwọn kan wípé ìyá ń jìyà náà ní ṣé ń tà ń ṣe náà sókò tó náà kọ́ ló yan àwọn tí ó mọ̀ bá tí ó mọ̀ fìyà jìyà náà lé alórí. Ṣé kò
Ẹ ó kàn wá jẹ́ pé sẹ́wọ̀n pé tẹ́lẹ́sẹ̀ bá ń jìyà náà.
Ẹ̀hẹ̀n, iná ni olódodo pín bẹ́ẹ̀. Ṣé wàá rí eléyìí tó ṣẹlẹ̀ ló jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ wípé wọ́n ní mẹ́wàá gan ń ṣẹlẹ̀. Ìdí àwọn èèyàn gan ń ṣe tán fi ń wò di márèèjì kò kéré o. Etí mi gan ti gbọ́ wínrìnwínrìn, etí mi fẹ́ dì.
Bíi ti bọ́ọ̀nù mà.
Wọ́n ní kí la rí? Wọ́n ní tí ẹ lọ woman kan nígbà tó ń dénú márèèjì tán lọ kọ́sẹ̀ sọ wípé à ọ̀ní bínú ni o, tóun bá jẹ́ tẹ́ ẹ̀ bá jẹ́ méjì, òun ò ní gbádùn rẹ̀ o.
Ah, ogun èṣù leléyìn, ogun èṣù leléyìn.
Ó ní kódà wọ́n ní ẹlòmíì gan wọ́n tún ní ìwọ náà lè mọ́kùnrin wá o.
Ah.
Bẹ́yẹn bẹ́yẹn bẹ́ẹ̀.
Hey, Olúwa o.
Mélòó mélòó lè tí ò tí ì gbọ́ tán lẹ́nu ìgbà tí kinní jáde. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ tún sọ wípé ẹ kò sọ́kùnrin tí ò ní fẹ́ try rẹ̀ mọ́ ń sìn, kò sọ́kùnrin, ọkùnrin tí ó bá wù kó lọ try rẹ̀.
Pẹ̀lú ta ni?
Nígbà tí ẹ̀sìn rẹ̀
Ṣé pẹ̀lú ìyàwó ilé? Ṣéyàn tó jẹ́ ìyàwó ilé tó jẹ́ responsible housewife tó ní àwọn ṣerú nǹkan bá ń.
Ọ̀, kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ yìí? Àní kò sí tí ò sì mọ ṣẹlẹ̀ báyìí. Ẹ rí jẹ́rí kínní àwọn nǹkan yìí, owó fún èèyàn, owó fún ojú èèyàn, because tá a bá wò wípé Ọlọ́run ṣe ń wò wá tí àwọn adarí fìyà jẹ á báyìí. Mo wá jókòó, mo wá wò wípé gbogbo eléyìí náà ó tó kí àwọn tí ó mọ jẹ́ á náà kó mọ darí wa.
Ah, Ọlọ́run ọba
Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀ because Sódómù àti Gòmórà náà ò ṣe tó báyìí. Tá a bá dẹ̀ wo pé tá a bá wọnú Báíbù gan pé tí Ọlọ́run mi sọ pé ó yá kó jẹ ìlú báyìí run, kó lọ parú, ìrò pé ẹ̀ṣẹ̀ gan tó báyìí. Ìrò pé tó báyìí. Àwọn ilé tá à ń kọ́ mi ti pọ̀. Ẹ̀yẹn wo ilé tó yìnbọn fún kéde ní ẹ̀jẹ̀ rẹ̀ onímọ̀ ké.
Yóò mọ ké.
Tí onímọ̀ ké.
Yóò mọ ké.
Àwọn Boko Haram, ẹ wo, mo wo clip kan. Ọmọ Kódà ọmọ yẹn bí 5 years wà láàrin wọn.
Ọlọ́run ọba.
Tán kókò bókó fún wọn. Ọmọ yẹn bí 5 years ni ó wà láàrin àwọn àgbàlagbà yẹn. Wọn ò wó pọ́mọ kékeré lélẹ́yìí. Bẹ́ẹ̀ náà ń kókò bókò fún wọn. Tán lù wọ́n torí pé wọn ò àwọn pé àwọn family wọn ò tètè send ransom. Tán lù wọ́n recently, bóyá àná ni mo wò yẹn àbẹ́ mi o ni mo tún wò yẹn.
Ọlọ́run ọba o.
Ṣé yẹn náà ò tó ni? Ṣé yẹn ò tó? Ṣé yẹn ò tó ni? Ó ti pọ̀ jù. Ó ti bẹ́ẹ̀ àti sọ pé ẹ a ní church tó pọ̀ tó, a ní mosque tó Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe ń gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ ibi ń pọ̀ sí i. Kí wá ní too much? We are just religious, we are not spiritual.
Camouflage ni. Camouflage ni, camouflage burúkú ni, because a bá sì tún ní àwọn èèyàn tó ń ṣe báyìí tí wọ́n ní human feelings lára, tí wọ́n ah ah àlọ́ ọmọ yẹn, ọmọ 5 years ní láàrin àwọn àgbàlagbà yẹn.
Ẹ̀dùn náà, ọmọ 5 years old náà jí gbé.
Àwọn kó ọmọ, bóyá wọ́n dá mọ́tò yẹn dúró tán, wá kó gbogbo wọn ní. Àwọn àgbàlagbà náà wà ń bẹ̀, wọ́n tó bíi márùn-ún. Ọmọ yẹn wá wà láàrin wọn. Wọn ò yọ kúrò o. Wọ́n lọ gbogbo wọn papọ̀ ni.
Ọlọ́run ọba o. Wicked wickedness.
Ẹ̀gbọ́n, ṣé gbogbo eléyìí náà tó kò tó ni? Ó tó, ó tó.
Wickedness.
Ó tó, ó tó kí gbogbo ìyá yìí ó pọ̀ kó pọ̀, kọ́ ló kàn fàánú ṣàánú wa ni. Kọ́ ló fàánú ṣàánú wa ni. Àìmọye orí tí òsè tó ti padà nù. Ṣẹ́jẹ̀ wọn ò ní mọ̀ ké ni?
Yóò mọ ké.
Ẹ̀jẹ̀ wọn mọ̀ ké.
Yóò mọ ké.
Wọ́n mọ̀ béèrè fẹ̀sán.
Tẹ́jẹ̀ bẹ́ẹ̀lì bá ń ké.
Ẹ́ Oríṣiríṣi ni bàbá ń bọ́mọ sùn, ìyá ń bọ́mọ sùn, à ń ṣe threesome, à ń ṣe foursome.
Iṣẹ́ ẹbí ti pọ̀ jù.
We just make it wípé àwa mú kí life dàbí ìgbà tó bá jẹ́ wípé kò wá tiẹ̀ jù nípa àbálòpọ̀ iná lọ mọ́. Ẹ́ omi lè imagine pé o fẹ́ entice ọkọ àbí o fẹ́ proof, kí ló fẹ́ proof náà? Ṣé wàá ní wọ́n jókòó, ó fẹ́ fídíò kan lánàá wípé ìyẹn ni wípé normal náà.
Àbí bóyá wọ́n ní mental issue kan ni.
Ní mental.
Báwo lèyàn ṣe máa rí ẹlòmíì?
Ní mental.
Báwo lèyàn ṣe máa rí ẹlòmíì?
Wọ́n ń dayé ni nígbà ń pè ní fun tí wọ́n nìyẹn, fun náà kàkún bá fun ẹ bẹ́ẹ̀ ni ẹni pé nígbà tí I'm very sure wípé tó bá jẹ́ wípé woman yẹn fi ọgbọ́n ṣe ni. Bẹ́ẹ̀ni gan sọ ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. Nígbà tó ti lè gbọ́ wípé wọ́n sọ fún ẹ wípé kinní ẹ̀ ti dó ọwọ́ àwọn, ṣé ẹ understand? Ó yẹ kó fi sober for that period of time. Ìgbà náà ni àgbo threesome wá o, àgbo threesome wá o. Ẹ mọ àwọn èèyàn máa wò pé ṣé lè gbọ́ báyìí. I'm very sure pé bóyá tó push àwọn yẹn láti padà bá release ẹ̀ nìyẹn. Fídíò rẹ̀ wá di tó ń ta 1,000, 2,000 káàkiri orí ayélujára. Ṣẹ́gbẹ́ ayé tó dà nìyẹn? Record yẹn ò dẹ̀ lè tán. How many minute enjoyment everlasting ni. Àwọn ọmọ rẹ tí wọn ò tí ì bí ọmọ ọmọ wọn ò bá ń bẹ̀. Wọ́n máa bá ń bẹ̀.
Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ìbáyìí?
Wọ́n máa bá ń bẹ̀. Kò sí tó fẹ́ ṣe sí o lẹ́yìn kan gba kádàrá o, kan gba kádàrá. Irú ọkọ yẹn náà sì, ìwọ tó jó lóṣèlú, ìwọ tó jẹ́ ẹnjìníà, ẹ wo career yẹn bó ṣe lọ.
Ah, Ọlọ́run ọba.
Ẹ wo career yẹn.
Kí ni nǹkan tó prompt wọn? Kí ni nǹkan tó prompt wọn láti mọ record irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Wọ́n fẹ́ fi pepper náà ní sẹ́wọ̀n pé níta máa ń sọ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn second wife nìyẹn. Má lérò pé o lè ṣe jù yálé lọ.
Bẹ́ẹ̀ ni.
Fáàrí àṣejù náà ó polówó ní múni lọ. Ẹ̀sìn náà ní padà bá bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní tó fẹ́ náà ṣe náà Ṣe àgbo possible best kó lè love èmi nìkan.
Ó fẹ́ impress. At least láti ìgbà tó kúkú ti wà pẹ̀lú tilé, irú yìí ò ṣẹlẹ̀ sí.
Ẹ̀hẹ́n, kí ló já sí sí? Bébẹ́ sí náà ló já sí. O lè impress èèyàn kankan.
Of course.
O lè impress èèyàn.
Even ma yàtọ̀ fún nínú marriage gan, even in the general issues of life, just live your life. Don't do competition, don't try to impress.
That is it.
If you ever ti try to impress, you just mess yourself up.
Ẹ̀yin náà wọ ẹ̀sìn yẹn sìn. Ẹ wo ẹ̀sìn yẹn.
Mess up ni. It's so sad. Kí làwọn nǹkan tá a tún
Kí la tún sọ jàre? I'm very sure pé ex husband náà yóò wá níbi kan tó ti mọ rẹ́rìn báyìí.
Ẹ̀hẹ́n, then a sọ̀rọ̀ man tó ń toast ọmọ kékeré yẹn tó ń ta iṣu yẹn, ṣé ẹ mọ̀ pé mi àti ń sọ.
Ayé máa ń ṣe yẹn. Kò máa ṣe máa ṣẹlẹ̀, ayé máa ń ṣe yẹn. Ṣẹ̀dẹ̀ wá rí problem tá a ní náà nílẹ̀ Yorùbá ni wípé gbogbo nǹkan làwọn fi ń ṣe gbòólé. Ẹ wọ́n ti wá bẹ̀ mí.
Affect society.
That is it. Tẹ́ ẹ bá
Affect society.
That is it. Tẹ́ ẹ bá yọ̀rọ̀ people yẹn máa realize pé kinní yìí ò dáa. Kò sí bá a ṣe fẹ́ fọ ìlú wa, orílẹ̀-èdè wa mọ́.
Òfin máa fi wọ́n jófin.
Kò sí bá a ṣe fẹ́ fọ mọ́.
Ẹ wo nǹkan tẹ́ni sọ ní Facebook. Wọ́n ní the scene in Nigeria is enough for what everyone is going through. We are just religious for nothing, honestly.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ rí pé tẹ́mi náà sọ nìyẹn? Ètò bí ẹ ṣáà ń go through yìí, kódà Ọlọ́run tún síjú àánú wò ní.
Ah, ayérayé o.
Ọlọ́run síjú àánú wà ní. Ọlọ́run síjú àánú wà ní. Kí ọmọ ọmọ kí kó má kí gbogbo obìnrin ilé ayé kó má wàá wu bàbá mọ́, kó wá jẹ́ ọmọ bíbí inú rẹ̀.
Ọmọ Kékeré.
Ọmọ.
Ẹ́ kó wá jẹ́ ọmọ inú rẹ̀ ló wù ú. Ẹ wo ọmọ yẹn, tọmọ ọmọ yẹn gan tó bá ti ní kúlú sọ lọ́yàn gan àti kò tí wà feasible.
Ní wọ́n ń sọ fúnrú ọmọ pé òun sì mọyàn lọ́wọ́ ni o, àgbà àyà.
Ṣé ẹ gbọ́ mà? Ṣé ẹ gbọ́ mà? Tí ì bá ṣe wípé wọ́n bá record ẹ̀ wọ́n ka, ó lè rajà kó ní kí ọmọ yẹn wá gbowó nù ilé.
Bẹ́ẹ̀ ni, yóò tiẹ̀ deny, ṣé bó ti deny pé òun ò tó sí ẹ̀.
Jọ.
Ó sọdún ẹ̀.
Owó sọ bẹ́ẹ̀. Òun kọ́ ra nǹkan lórí ẹ̀.
Bó ṣe wà nìyẹn, àwọn ẹ̀rí wípé ìyá yẹn náà ẹ wọ́n ti ẹ̀bẹ̀ pọ̀, ẹ̀bẹ̀ wo ló pọ̀? Ṣé tó bá bá yé ọmọ ẹ̀jẹ̀ náà ó lẹ́bẹ̀ pọ̀?
Ẹ̀bẹ̀ pọ̀ náà.
Ṣé ìyá yẹn máa sọ pé bẹ́ẹ̀ pọ̀?
Bẹ́ẹ̀ náà máa fọwọ́ burúkú
Tó rí ọ̀ka ọmọ rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ ṣálálu tí ó lẹ́yìn ẹ̀bẹ̀ pọ̀. Ẹ́ kọ́lọ̀ kó ṣàánú wa ni. Mi ò mọ àwọn ìyá yẹn, mi ò mọ pé kíní, mi ò mọ pé kíní ọmọ ẹ̀gbọ́n bọ́ màbúrò sùn. Ẹ ọmọ ah ah ah, ẹ wo, wọ́n ti dá gbogbo ẹ̀rú, ó sú wa.
Ó ti di wọ́n lọ́wọ́.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n mọ lógun ayé ni, sógun ayé náà nù.
Àbò ogun àwa ara wa, ogun àwa ara wa fúnra wa ni.
Sọmọ yẹn ṣaṣọ ló wọ̀ tó fara dé.
Àbí?
Wọ́n ní ẹ̀yin náà ṣe wá faṣọ tó wọṣọ tó fàyà lẹ̀. Ẹ ṣe wọ́n ní kíní sọmọ yẹn wọṣọ tó fàyà lẹ̀. Kí ni bẹ láyà rẹ̀ tó Kí ló wà láyà ọmọ yẹn?
Àbí? Kí ni irú ọmọ yẹn tiẹ̀ tí mọ̀? She is very innocent. She is a minor going on her own, selling her issue, àbí kí ni mọ̀mọ́ rẹ̀ gbélé lórí?
Ọmọ kékeré.
Ah, bọ́n ṣe máa ń defile àwọn ọmọ káàkiri nìyẹn.
Ẹ téèyàn bá sọ wípé ẹ kán mọ gbọ́jà lọ́mọ lórí wọn, mo ní à irú èmi yìí náà mo ti kiri rí.
Ẹ ìmọ̀ dáhùn.
Yes na.
Ó lè fi wá gbowó ní kódà ẹ má jẹ́ ntàn yín níbi tó lè dé. Tí ẹ bá kí ń bá wọn boys yẹn, tí ẹ bá kí ń bá wọn ṣe eré orí burúkú yẹn, wọn ò ní rajà lórí yín. Wọn ò ní rajà lórí yín ní àgbègbè ibi tí mo ti kiri rí. Tẹ ẹ bá kódà àwọn mọ̀ bí owó wọn ń pè mí fọlọ́jà. Especially tẹ bá dé àwọn junction táwọn ọlọ́kadà máa dúró sí yẹn, wọn ò ní pè mí fọlọ́jà. Wọn kì í pè mí. Tí wọ́n bá ti máa rí fọwọ́ gbá lára báyìí, wọn ò ní rajà lórí yín.
Ìyún náà dá mọ́mí lẹ́yọ̀ ẹ ra mà, ẹ káàárọ̀.
Kọ́lọ́ kó ṣàánú.
Ọ̀sán làwa wà.
Ọlọ́run ẹ jẹ́ fẹ́lòmíì náà láàyè kan sọ̀rọ̀.
Ẹ ṣeun jàre. Ẹ jọ̀ọ́, ta ni ò tí ì sọ̀rọ̀ o? House of Àtọ́kẹ́.
Ọlọ́run ṣà.
Àmì o, ire olú.
Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà.
Àmì. Àmì o, kọ́lọ́run ṣàánú wa.
Èmi ṣe wà sọ́la ìsìn ní ìmọ̀ nǹkan tẹ́ ń sọ.
Ok, ẹ dúró sókè.
Gbogbo ẹ̀ kàn di wọ́wọ́wọ́ ni.
Ẹ wò ó, ó ti lọ́jú pọ̀ o.
Wàláì. Everything kan ṣáà ń ṣẹlẹ̀. Ọ̀tọ̀ lélẹ̀ tẹ́ máa gbọ́ lóṣù ìbò ṣẹlẹ̀. Ọ̀tọ̀ lélẹ̀ tẹ́ máa gbọ́ lóṣù ìbò ṣẹlẹ̀.
Bàbá Fáfì, mo rí yín o, ẹ káàbọ̀ sà o.
Kò dẹ̀ sí justice, kò sí kan.
Abẹ́rẹ́. Kò sí nbọ èyí tí wọ́n yìnbọn pa ìní ìsìn. Ìgbà tán rí wípé ẹnu ti pọ̀, ẹnu ti ń kun àwọn iná ṣe wá náà ti mú un lọ Àbújá. Mo rí tẹ́nìkan kọ sí comment sí pé wọ́n ti ṣe ojú rẹ̀, sójú rẹ̀ ṣíṣí ni.
Kankan mọ́ ń pẹ́.
Ah, nígbà nǹkan, that is the problem. Nígbà téèyàn bá ṣerú nǹkan yẹn tí ò face correct justice, penalty.
Kán lọ yin immediately báyìí, yẹ kán mú lọ, kán lọ fẹ̀yìn ẹ̀tàgbà, kán yìnbọn fún Kó ti kú ni.
Of course. Báwo ni àwọn yòókù náà ò ṣe ní mọ̀ ṣe nígbà tó jẹ́ pé lágbájá kan ṣe é, kò sí tó tẹ̀yìn ẹ̀ yọ?
Wọ́n máa ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n máa ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n máa ṣe tó jù àlọ́ àní ọlọ́pàá. Kò séèyàn gidi nínú àwọn ọlọ́pàá yẹn mọ́. Wàláì, kò séèyàn gidi nínú wọn mọ́. Kò séèyàn gidi. Kò yẹ ká dá bandit gan mọ̀ tó bá wọ aṣọ ọlọ́pàá lójú ọ̀nà àlè mọ̀.
Àbí ṣé ẹ tó wá rí mà, àwọn ọlọ́pàá ilé they were on mufti o, they are not on uniform o.
Yes o.
Mufti náà wà, they are not on uniform. Ẹ̀dẹ̀ yìnbọn pọ̀ ọmọ ọlọ́mọ pa o.
There is something to that particular thing tí wọ́n mọ̀ ń bẹ̀.
God bless you. Mo rí guy kan tó ṣe fídíò pé bóyá àwọn police yẹn bóyá mọ̀ sí kíní ẹrù tán nìyẹn gbé lọ́wọ́ ni, èèyàn náà wọ́n mú ìdọ́dọ̀ ẹni tó ní.
Wọ́n mọ̀ kankan bẹ̀. Sọ̀rọ̀ bóyá ń bẹ̀.
Yeah.
Wọ́n ti fojú mú mọ́, everything clear.
Ẹ́ẹ́, ó lóun mú ìdọ́dọ̀ ẹni tó ní sápẹ́lẹ́ ló wà.
On top what?
That's a very good kíní.
And the guy is even say pé, "I will take you there. I will take you to my friend's place. I will take you there. If this thing is not belong to me." Still yet, àfìgbà tó rán ọmọ lọ́mọ lọ́rùn ọ̀sán gangan.
Kì í ṣe pé ó fèsì trial pé wọ́n ní kán lọ condemn ẹ̀ as a criminal. Àwọn tí wọ́n dájọ́ ikú fún gan, ṣé wọ́n ti pọ́n ni? Mariam Sandra tó gbọ́n ọkọ ẹ̀ lọ́bẹ̀ẹ́, ṣé ti pa ni? Ṣé immediately ni? Even àwọn tó ti jẹ́ criminal confam, Adédoyin tí wọ́n tán pààyàn sọ́tẹ́ẹ̀lì rẹ̀ tán ti ní kán lọ dájọ́ ikú fún, ṣé ti pa ni? 2021 ni. Ṣé wọ́n ti pa ni? Ó tún appeal, ó tún lose, ó lose l'appeal, ó tún lose l'appeal. The real criminal gan, wọn tí yìnbọn pa wọ́n ní broad daylight bẹ́yẹn.
Ṣé ẹ mọ̀, kẹ́yìn mọ̀ bóyá ó sì wà Nàìjíríà? Ṣé ẹ mọ̀ bóyá ó sì wà ráǹdì?
Ká kàn ń tanra wá jẹ.
Jápa.
Lọ́rọ̀ owó tí máa rìn, kí lẹ̀ ń sọ yìí?
Ah, Ọlọ́run ló Ló mọ irú ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ gan tá a bára wa nírú country yìí.
Olówó san gbogbo tán Nàìjíríà.
Ẹ já power tap lórí TikTok o. Ẹ̀yin Facebook, ẹ bá mi like, love and share. So
Tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ gan-an kò tó nǹkan tí tó máa fa wọ́lù ńkọlù. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà, ó tó nǹkan tó máa fa wọ́lù ńkọlù. Ó tó ohun tó máa fà á.
Honestly, I don't even know.
Ó tó ohun tó máa fà á.
I don't know because gbogbo àwọn
Ó tó ohun tó máa fà á. Kọ́lọ́ ń ṣàánú wa ni.
Àmín.
Tó bá jẹ́ bandit náà ní kán lọ bá ń sìn, wọn ní lọ bá. Mẹ́lì 10 náà máa wà tó ti máa tán sí rìn wó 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 àbólè. Wọn ò ní rí yẹn pa.
Àwọn innocent people ló easy fún wọn láti pa.
Wọ́n ní no No governor is willing to sign death warrant.
Kọ́lọ́run ṣàánú fún
Ẹ bí ò bá sign death warrant, ẹni ọba ti dájọ́ ọkú fún yóò sì jù sínú ibẹ̀, yóò jù sẹ́wọ̀n ni.
Bàbá Ìjẹ̀ṣà.
Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà said he saw Adédoyin in prison.
Na lie.
Ṣé prison ibi tí Bàbá Ìjẹ̀ṣà wà, ṣé bẹ́ẹ̀ ládédoyin wà?
Doyin máa wà, I wonder o. Mo doubt ẹ̀ pa, àbádédoyin kọ́ ni.
Níbo?
Adédoyin, owó ló ń sọ̀rọ̀, ẹ má tiẹ̀ sọ tìyẹn mọ́.
Ọlọ́mọdé
Àwọn ti ṣẹ̀wọ̀n ni, wọ́n máa ń ṣẹ̀wọ̀n.
Ṣé ẹ rí i, tó bá jẹ́ wípé tálákà sí tálákà, wọ́n ò rí justice. Tó bá ti jẹ́ wípé situation olówó sí tálákà, Justice yẹn slim, ó slim.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ó sì mú ní kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Kò sí ọ̀rọ̀ ni.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Gbogbo pamíwò pamíwò, téèyàn bá lọ ṣe dáadáa sọ́lówó tó bá ikú sẹ́mu ni, ó lọ ń tiẹ̀ ni.
Ẹ kò wá yẹ kó rí bẹ́ẹ̀ náà. The law is for everybody and nobody is above the law. Eh?
Ọdún wo Ọdún wo la tó fẹ́ rí olórí gidi tó máa dúró pé bí ìbá ló yẹ kí lè wà, ilé ló yẹ kó wà níbí?
Ó ti rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Tèmi tó jẹ́ pé àwọn tó ti kú tán, tó ti rà tán, tó wà lórí kinní inú máa ṣe kinní yẹn fún wa, a lè rí.
Bí wọ́n bá ti mọ̀yàn lókè báyìí, case closed ni.
Ó ti parí, case close o. Kí lẹ̀ ń fà yìí? Kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
So kí ni ó ó kú ẹni tó jẹ́ Tó jẹ́ mẹ̀kúnnù, ẹni tí ò rówó jẹ, tó fẹ́ file case, tí ò rówó tí ò
Wọ́n máa sọ fún pé kinní kan kinní kan àwọn ò ní kúrò nínú ilé.
Ọlọ́run lolùgbèjà mẹ̀kúnnù.
file ẹ̀. Ẹ́?
Ọlọ́run lolùgbèjà mẹ̀kúnnù.
Ọlọ́run ni o, wàhálà.
Ọlọ́run lolùgbèjà mẹ̀kúnnù.
Ṣé Madam Ireolú, ṣé wọ́n ti sọ̀rọ̀ nípa títí fídíò àbẹ̀wò la sọ náà? Kí làwọn list ọ̀rọ̀ tá a sọ?
Ìyá mi, mo mọ̀ rí fídíò, mo mọ̀ fọ́.
It's so painful and so sad.
Ṣé rí nǹkan tó wá dùn mí bẹ́ẹ̀, nǹkan mistake tí wọ́n ṣe tí fídíò yẹn fi wá link ojú pẹpẹ paparazzi olórí burúkú táwọn náà wá ń ṣe, wọ́n ti believe pé irọ́ náà ń pa, kò sí fídíò yẹn lọ́wọ́ anybody, fídíò yẹn ò lè escalate.
Ó mà ṣe.
Believe wọn nìyẹn. Tọ́mi ṣe àgbẹ̀ three sọ̀mù wa o, àgbẹ̀ kìíní kan wà o, àlekó àbàtọ̀ nǹkan kan jẹ̀dí. Tó bá yẹ pé bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́ dẹ̀ ọ̀rá wà ní ló kínní wọn ṣe to understand, anybody ò ní rí fídíò yẹn. But bí nǹkan tó wá múra kankan, wọ́n tó wá ń ṣe bàbá yẹn pé irọ́ ni àwọn tó ń sọ, irọ́ náà ń pa.
Yes, làwọn yẹn wá fẹ́ prove point.
Àwọn tó tún wá fún wa ní supporter, àwọn bloggers olórí burúkú, àwọn yẹn náà tún wá fẹnu sí pé ta ló ní fídíò lọ́wọ́, kíní kan kìnìún kan, irọ́ ni. So tó wá prompt àwọn èèyàn yẹn táwọn yẹn fi pé ẹ̀ ojú yín máa bó, táwọn yẹn fi wá gbé fídíò yẹn síta. Very irritating.
I just wish it does not even happen at all.
Wallahi.
I I wish it does not happen.
Ó irritate. Kò make sense o. I watch the video, wàláì tàláì, mi expect pé mo lè rí fídíò yẹn torí who is me tí màá mọ expect video. Mo rí fídíò yẹn.
Ok, níbi tó viral dé, ẹ̀yin gan tẹ́ ẹ̀ expect pé ẹ lè ní, ẹ̀yin gan tún ní.
Èmi gan ní. Èmi gan
Fúnra mi ni mo delete fídíò yẹn láàárọ̀ àná ni mo delete ẹ̀ pé I don't want to see this video on my gallery again.
Èmi gan ní lọ́wọ́. That is
Wàláì ni mo delete ẹ̀. Àní mi expect pé màá rí fídíò tẹ. Telegram lọ́rẹ́ mi ti download fídíò yẹn. Ó dẹ̀ send ẹ̀ pé ẹ fídíò tó ń lọ báyìí báyìí, mo ti mọ ìṣe láìrọ́ ló ń pa. Ó ní wàláì bóyá send ẹ̀ sí mi. Mo wo fídíò yẹn mà, mo fọ́.
It's so sad.
Ọkọ àtìyàwó wọ́n dẹ̀, àǹtí, mo fẹ́ bẹ̀rẹ̀
Any responsible man kan, responsible husband kan kò lè ṣerú ẹ̀.
Ẹ dúró, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́dọ̀ àǹtí Bọ́sẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tó bá jẹ́ ọkọ àtìyàwó tòótọ́, tẹ́ mọ̀ pé ọkọ àtìyàwó ni yín, ṣé tẹ́ dẹ̀ ní plan fúnra yín, ṣé ó sì possible kí ìyàwó àlọ́ ọkọ rẹ̀ ó sì tún máa bá obìnrin míì sùn níṣẹ́jú ẹ̀?
Ó yá mà.
Àbí irú love wo ni love tiwọn yìí? Because I don't know. Ìyàwó gangan ló tún wá ń ṣe fídíò. Mi ò mọ irú love táwọn love báyìí, kò tiẹ̀ yé mi o. Love yẹn lágbára.
Ẹ wò ó, Wàláì, kò tiẹ̀ yé mi. Mi ì mọ bí mo ṣe lè imagine nínú ọkàn mi. Because níbi ayé lajú dé ìgan mà, kí ẹni wọ́n fẹ́ fẹ́ yàwó gan pé ẹnìkan wà lé wọ́n fẹ́ fẹ́ yàwó lé gan. Ẹ wo bí wàhálà ṣe máa ń ṣẹlẹ̀. Ábọ̀sibọ́sí kọ́ ọmọ wa rí i pé lágbájá kan wọ́n lọ gbé wá pẹ̀lú ọkọ rẹ̀ gan. Ìní mo ṣe ní, ṣé wọ́n sì wà ní normal realm tá a wà yìí? Àbí wọ́n ti wà transfer to another realm ni?
Wọ́n wà lára rẹ̀ mà.
No.
Tìyálé tìyàwó gan mà tí ìsepá rí private moment ara wọn pẹ̀lú ọkọ tákàn ríra wọn ní physical. Ẹ wo ogun, wàhálà orogún látàrí wípé kámọ́ tí wàá sọ physical thing.
Tó ń ṣẹlẹ̀ láàrin Ẹ mọ̀ kan, nǹkan tẹ̀mí think ni pé bóyá ń gbà táwọn méjèèjì ò jọ pàdé, bóyá club náà ti pàdé ni o, bóyá jọ gbéra wọn láṣẹ́wó rí ni o, as in because èmi
Ìwọ tó mọ̀ pé ilé orogún lọ wà, tó wá lọ rè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, orogún ò lè rore kàn ẹ́ bí kò ṣubú bí kójú tọ̀tẹ̀ náà ni. Èèyàn máa ń kóra èèyàn níjàánu. Mo yìí ń báyàn kan sọ̀rọ̀ recently, mo ní fún kéèyàn mọ̀ sí ilé orogún gan, kéèyàn mọ̀ tẹ̀ just normal life gan, èèyàn gbọ́dọ̀ mọ̀ wá careful. Ábọ̀sibọ́sì wọ́n tó yẹ pé ní rival wà níbi tó wà, ìṣubú yín nìkan, ìṣubú rẹ ní everybody ó mọ̀ wá.
Àǹtí Bọ́sẹ̀.
Mummy, ẹ ra mà.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣe mute ni? Because I don't know how can you be that so careless that irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n lọ́kọ ló fi lọ. Even tọkọ bá fi lọ, ṣó yẹ kí wọ́n gbà? Tó bá jòun ló fi lọ́kọ, ṣó yẹ kọ́kọ́ gbà ni pé àmọ́ the third woman yẹn, àmọ́ bí tó ti wá?
Ẹ káàárọ̀, ẹ
Ẹ ra mà.
Ẹ wo, èmi fẹ́ rò pé kinní ni o, èmi rò pé AI ni. Èmi ò rí o, mi ì rí rárá. Bó bẹ ṣe ń sọ yìí ló wá wá sí mi lọ́kàn, ó lè dé AI, torí AI yẹn ó máa ń dàbí èèyàn ni. Gbogbo wọn sọ pé okó funfun, kinní kan funfun, kinní kan funfun jáde ń bẹ̀.
Kì í Kì í ṣe AI.
Ẹ̀mís.
Èmi rò pé AI ni o.
Okó dúdú, okó dúdú làǹbà. Mo ní fídíò yẹn gan lọ́wọ́ báyìí.
Ẹ mọ̀ send ẹ, ẹ mọ̀ ṣe ẹ̀ kiri.
Ẹ send ẹ̀ sí mi o.
Ah, mi
Ẹ send ẹ̀.
Mi send
Ẹ send ẹ̀, mo fẹ́ lọ wo lórí Telegram, mi ò kàn dẹ̀ ráyè ni. Bọ́bẹ̀ ṣe ń sọ yìí, mo wá rò pé bóyá irọ́ ni, pé gbogbo báwọn èèyàn ṣe ń describe okó yẹn, wọ́n ló funfun, okó ẹ̀ funfun, gbogbo ẹ̀ ṣe.
Ìyàwó gan ló mú fóònù lọ́wọ́ tó ń ṣe fídíò, ìyàwó ló ń record.
Àní Baby gbójú síbí, baby gbójú síbí, èmi gan ti ríra mi.
AI ń ṣe gbogbo ẹ̀. AI ń ṣerú ẹ̀ náà, AI ń ṣe.
Ó ní kò ń ṣe
AI ń ṣe gbogbo nǹkan yìí.
Ẹ
Ẹ náà ṣe AI mummy.
Mummy Mayor kan, Mummy Mayor náà ń béèrè yìí pé how can I get it? Ṣé o bó ṣe di tọ́rọ́ fọ́n kálé tóun ẹ̀yin ò ní?
Àbí o.
Èmi ò ní o, bó ṣe di èmi ò ní. Èmi tí ń wà báyìí, mi ò ní. Gbogbo àwọn àbúrò mo ní kọ́ send ẹ̀, mi ìrẹ́yàn kọ́kọ́ send ẹ̀ sí mi. Àǹtí, rárá o. Ah, bó ṣe ń sọ yìí
Ẹjọ́ náà mà o, ẹjọ́ náà, wọ́n ní some wife allow their husband to do it to keep the marriage. Irú marriage ẹ̀mí èṣù nìyẹn.
Wọ́n ń ṣe o.
Stupid marriage.
Ní kìíní ni màá ti ń gbọ́.
Hey.
Ọ̀dọ̀
Stupid marriage.
lady yìí, lọ́dọ̀ lady yìí ni màá ti ń gbọ́ kìíní.
Ṣé kí mò ń sọ pé wọ́n ń ṣe?
Wọ́n ń ṣe o.
Ó ga o.
Ọkùnrin ẹni ó ń ṣe o, ó ń ṣe o, wọ́n ń ṣe o, ìyàwó ń ṣe o, ìyàwó ń ṣe ń ta. Ọ̀dọ̀ Yínká tí àǹtí mo ti gbọ́ gbogbo kìíní yìí tó ní ẹ àwọn mẹ́ta àwọn tó ṣe ah, ah. Èmi rò pé bóyá èpè mọ́ wọn ni o, mo gbọ́ lọ́dọ̀ Yínká TNT o.
Ìyẹn ò dáa jàre. Ẹ jọ̀ọ́ mà, irú woman kẹta yẹn nísìn, tó bá jẹ́ pé married woman ní sẹ́rí páyé ẹ̀ ti rún.
Ọmọ pack ẹrù wọn ni.
Even kó jẹ́ single mother gan, tó bá wò pé future òun fẹ́ remarry, tírù yẹn ti ṣẹlẹ̀. Anyway, yóò ní bí ó ṣe sọ.
Future tí wọn nìkan lẹ́yìn ń dùn mà. Future àwọn ọmọ ńkọ́?
Ah,
Future àwọn ọmọ ńkọ́? Ṣé ọmọ kan lè mú ọmọ pé ah, kí n bèrè pé ọmọ ìlú wo wá ni ọ́? Kó lọ́mọ ìlú kí wọ́n á ní ah, ta ni mummy ẹ̀? Kí wọ́n á rí face kankan nu wọn. Ah, hey, ẹ ti dìde ńlẹ̀.
Àbà ẹ kò mí pé òun ó ṣe bẹ́ẹ̀, kò mí pé òun ó ṣe bẹ́ẹ̀.
Test mummy wa. Jẹ́ kí n rí ọ, my dear, let me see you.
Ẹ kò mọ̀ mí pé òun ó ṣe bẹ́ẹ̀, kò mí pé ọmọ ó ṣe bẹ́ẹ̀ fà.
Nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn pé wọ́n máa affect ọmọ wọn.
Omi ìpò máa ṣe bẹ́ẹ̀, but kò dáa kí ọmọ ọkọ ọmọ kó mọ rí òwò ìyá ìyàwó ẹ̀ online.
Ah, ọ̀rọ̀ ń
Kí ìyàwó ọmọ kó mọ rí òwò ìyá ọkọ rẹ̀ online.
Bàbá bàbá ọkọ tó gbókó wọ́n ló gbókó yẹn jáde pé ó funfun Ó funfun pé èélá wà ń bẹ̀, wọ́n tà ń sọ oríṣiríṣi, àmọ́ bóyá òótọ́ àbí irọ́ ni.
Iṣẹ́ tó dáa. Ẹ̀hẹ̀, bàbá ọkọ gbogbo ẹ̀ kó ṣe tó dáa.
It's so sad, wàláì, ó dùn mí gan. I wish it does not even happen.
Ẹ wò ó ṣe wọ́n máa ń polówó, wọ́n ti fi ń polówó threesome àgbo.
Ẹ̀yìn yẹn wọ́n kàn ń fìyẹn
Wọ́n dẹ̀ lọ fẹ́ ṣe kinní kan bàdàn.
Bóyá ń fìyẹn pàrònú rẹ ní jàre.
Wọ́n fẹ́ ṣe kinní kan bàdàn, mo wò ó kí n tó wá bí o.
Ń polówó pé wọ́n máa ṣe show kan ní Ìbàdàn, exhibition kan, ó ń lọ bẹ̀ o, ó ti ń polówó o.
Ṣé ní ìsìn báyìí?
Orí kí n tó wá síbí báyìí sí yìí.
Ẹ ó lè jẹ́ old videos, ó lè jẹ́ old video, ó lè jẹ́ old, oh, because nǹkan tá a gbọ́ sí ni gan, we heard that she's in the hospital gan. Nǹkan tá a gbọ́ nìyẹn. Nǹkan tá a gbọ́ ni pé ó wà lọ́sípítù gan pẹ̀lú gbogbo challenges.
Kí ló lọ sí hospital? Kò ní ìjọ.
Ìrònú ni, high blood pressure pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So kò lè tó.
Ló mọ ẹni tó ṣe jù bẹ́ẹ̀ lọ, kò lọ sí hospital, ká má ṣe sọ pé òun.
And ẹnìkan tiẹ̀ sọ pé ṣe bóun àtọkọ rẹ̀ ni. Ṣé àmọ́ tó bá jẹ́ òun àtọkọ rẹ̀ nìkan, èèyàn ò wò pé bóyá private moment wọn tó kàn ẹ ṣojú ẹyọ kan lọ ni ẹyọ kan.
Ah, ah, ó pọ̀.
Ah.
Owó náà fi ń gbà ní Telegram.
Ah.
Ó máa pọ̀. Ẹ bá tún ti débẹ̀ léde gẹ̀rẹ́ tó ti bá mi.
Ogun èsì. Ah.
Ó máa pọ̀. Wọ́n gé kéékèèké ni. Ó máa bà wà bọ́.
Ni wọ́n ọ̀rọ̀ tá a sọ nìyẹn pé kò yẹ fọ́tò, irọ́ ni wọ́n fi ń.
Ah, èmi gan méjì ni mo rí. Mo rí 1 minute ẹ̀ kíní ẹyọ kan, mo ní 44 seconds kíní náà lọ́wọ́. Méjì mo rí.
Wọ́n kàn fi ń tajà ní irọ́ ni, kò tó yẹn o, kò tó yẹn.
Ah, mummy, wọ́n mọ̀ ló tó bẹ́ẹ̀. Àmọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ tí ẹ̀ mọ́ mi, ó tó bẹ́ẹ̀.
Anyway, di bàwá recorded gan, kò sí nǹkan kan tí ó bọ̀ sí orí social media, àbí òye àbáyé nísìn. So èmi ò mọ reason tán fi máa ń record gbogbo orú àwọn nǹkan yẹn. Why are they recording it? House of Atọ́kẹ́, mi tí ìgbóhùn yín o.
Mo ti sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ fídíò tó ń lọ yìí náà ni.
Oh.
Àwa náà ti wọ ẹpọ̀n làǹbà, ẹpọ̀n dúdú, ẹpọ̀n funfun.
It is well. Àwa mọ̀ bóyá tó bá ti di pé everything bá settle tán, they will still continue their union or their marriage rather. Torí gbogbo wàhálà yẹn gan ti ń pọ̀ jù lórí ọ̀rọ̀.
Marriage èwo? Marriage tó jẹ́ pé ẹjọ́ bá ti pọ̀ ńbẹ̀ náà tẹ́lẹ̀, ṣó lè last? Marriage ẹjọ́ bá ti pọ̀ ńbẹ̀. Láti from the beginning of this relationship àbí union, ọ̀rọ̀ wọn yìí náà, ẹjọ́ pọ̀, dragging pọ̀.
Iná ni.
Òótọ́ ni.
Wàhálà ti pọ̀ jù.
Ọlọ́run ṣàánú.
Ní mo tiẹ̀ ṣe sọ́ngbà yẹn pé bóyá kò tiẹ̀ yẹra. Àbí Madam Adéọlá, ẹ káàbọ̀. Ẹ bá ní gbó.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun, ẹ bá ní gbóhùn sókè.
Ẹ káàsán gbogbo.
Gbogbo ilé ń kí yín.
Tó.
Èwo lẹ fẹ́?
Ìmọ̀ bí tí mo ti fẹ́ wú tán.
Ẹ mú látàngù. Àwọn ọ̀rọ̀ tá a sọ pọ̀. A sọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n pa ọmọ ọlọ́mọ ní Delta. A sọ̀rọ̀ ẹ̀yìn tí wọ́n ẹ̀ má nǹkan báyìí tí lọ́ ń tòsí ọmọ tí ń ta aṣù jẹ́jẹ́ rẹ̀ tí lọ́ ń tòsí ọmọ ọlọ́mọ. Then a sọ̀rọ̀ ẹ̀yìn ti fídíò tí ó ń go viral. So ọ̀rọ̀ tá a sọ pọ̀ dáadáa.
Ok. Ẹ jẹ́ mú níbi tàwọn ọlọ́pàá yẹn. Àwọn ọlọ́pàá Nàìjíríà mo lè kàn lè níwọ̀n bóyá kàn gbà wọ́n ní ìmọ̀ because àwọn ọ̀wá wèrè tó ń wù yẹn kò ṣe tó ṣe ń wù. Ó ti dídì ní ọjọ́ kan tó jẹ́ pé wọ́n lé ọmọ yahoo kan, wọ́n lé yẹn títí títí, ìyá òyà tó ń kiri pure water lọ́lọ́ kán lẹ́sẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí. Everybody dẹ̀ bù wọ́n so nínú àdúgbò because owó, anything involve anything bí ẹ̀ tó bá ṣàtìlẹ́ gbogbo, kò sí kan tó kàn. Iṣẹ́ ẹ̀ gan kò jọ wọ́n lójú, kò jẹ́ wọ́n lógún. Iṣẹ́ ọlọ́pàá ò kò jẹ́ wọ́n lógún. Owó kó ṣàti involve owó. Àwọn gan mi ìmọ̀ yàtọ̀ wọn pẹ̀lú criminal. Mi ìmọ̀ yàtọ̀ wọn pẹ̀lú criminal because
Àní tèmi bá rí wọn lára jù, mo máa ń feel insecure ni. Mi kì í ní sense of pé security wà around if I have them around.
Bá ṣe wà yìí, tí ó lójú owó tó máa wà lọ́wọ́ ẹ̀gbọ́n máa pa ẹ́, wọ́n máa gbowó yẹn. Ó lójú kan tó máa rí lọ́wọ́ ẹ̀ níbi tó tí wọ́n ràn dé. Kan tẹ́mi kọ́ wò náà ni pé àwọn ọlọ́pàá wọ́n nídàá ti máa ṣe a lot of tests, kan tẹ̀ máa gbá research kan tó máa gbà wọ́n wọṣẹ́ yẹn.
Tó Honestly, ó tọ́ lẹ sọ o.
Inú abúlé, inú ń gbé, inú àdúgbò tó ń gbé.
Ẹ kúrọ̀lẹ́ o.
Wọ́n lómi normal normal, wọ́n ti lójú kòkòrò láti inú àdúgbò, láti lé àwọn èèyàn ti mọ̀ ọ́ pa wọ́n pé eléyìí ó lójú kòkòrò, ó lólè, ó ń wu àgàbàgebè ìwọ oríṣiríṣi, nítorí wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé wọn délé. Bó tiẹ̀ jẹ́ pé ju àwọn
Ẹ ṣé bá ń ṣe training, Tán bá gbàyàn sí ọlọ́pàá, ebi bí oṣù 6 náà kọ́kọ́ fi kó ọ lọ training. Bọ́n ṣe lè ṣe tán bá lọ mú criminal àbí suspect.
Training accepted, training tó pé fún iṣẹ́ tó fẹ́ join, but kan tó lè mú yàn, ẹ mọ̀ pọ́n ní tó bá fún wọn ní fọ́ọ̀mù wípé àwọn mẹ́ta máa ń sign fún wọn lórí fọ́ọ̀mù yẹn, wípé bóyá governor, bóyá àwọn kankan nínú family àbí ládùúgbò state tó bá wà. Bí mo ṣe gbọ́ nìyẹn o. Bóyá o fẹ́ join sójà àbò fẹ́ join anything, fọ́ọ̀mù tó bá fún ẹ, wọ́n làwọn kan máa bá wọn tọwọ́ bọ̀wé kan tó lè gbà wọn. And kò jẹ́ kí research wọn kó mọ lórí individual yẹn bẹ́ẹ̀ yẹn. Individual yẹn, ó jẹ́ kó mú èèyàn kan láti bí CID kó tiẹ̀ lọ gbá research, kó tiẹ̀ lọ gbá research nípa irú èèyàn tẹ́ni ẹ̀ gangan jẹ́ fúnra rẹ̀ ládùúgbò. Kó gbá research, ó wà important. So nǹkan tí mo tún rí sọ lórí ọ̀rọ̀ ọlọ́pàá nìyẹn. Ìbàjẹ́ tara wọn gan ó ju tàwọn tó fẹ́ mú lọ.
Ẹ dákun, ẹni tí òkè lórí èwo mà, èyí tó ń tòsí ọmọ ọlọ́mọ, irú ẹni tó ṣe fídíò yẹn nísìn, tó bá tún rírú ìwà àbàjẹ́ mi nínú society, ṣó máa wà encourage láti tún raise alarm nígbà tẹ́lẹ̀ tó ṣe tí ìyá ọmọ ní òun ò ṣe case, wọ́n ti ń bẹ̀ ọ́n sọ̀rọ̀ ẹ̀bẹ̀ lélẹ́yìí ni àbí ọ̀rọ̀ kí ká correct ìwà àbàjẹ́ nínú society?
Àwọn poor people, ó ní bí mentality wọn ṣe rí. Àwọn èèyàn tí máa ní ààrẹ ọmọ náà, ṣùgbọ́n Nàìjíríà lójú
Honestly. Poverty, ó máa ń yí ọpọlọ ẹlòmíì ni. Illiteracy náà, ó máa tún, they won't be able to think straight.
Bẹ́ẹ̀ni, poverty ò dáa, because let's assume pé ó fẹ́ ṣẹjọ́ ni amára tó máa dìde fún wọn lójú àánú gan Nàìjíríà yìí, àfi tí ọ̀rọ̀ ò bá dé online ni. Tó bá dé social space, amára tó máa dìde, tó máa gather owó fún ìyá yẹn. Ìyá yẹn in the first place, ó ṣe mistake, nítorí mi ò tẹ̀ wá go through case wọn ẹ̀ mọ́ bóyá wọ́n fẹ́ ṣẹjọ́ àbọ̀ ṣẹjọ́, mi tiẹ̀ wá padà gbọ́ nípa ẹ̀ mọ́, bò mo rí fídíò yẹn tó surface.
Ẹni tó wá ṣe fídíò yẹn mà, ó post update pé tó gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà o, ibi táwọn bá case dé. He intentionally took that man to police station pẹ̀lú fídíò yẹn. Bẹ́ẹ̀ ìyá ọmọ ní àwọn ò ṣe case, àwọn ò ṣẹjọ́.
Ẹ má dá ọ lóhùn, àwọn poor
Ìjọba ló yẹ kó take up that case because a minor is involved, child, a little child tó jẹ́ minor ni.
Ṣéjọba Nàìjíríà gan ráyè gbogbo yẹn? Gbogbo wọn bí owó ṣe fẹ́ wà pé everybody ń dù tọ́ba láyé ìjọba gọ́fẹ́tì bó ṣe fẹ́ rówó, wọ́n máa fi ìyá ọmọ yẹn gan jẹun. Ìyá ọmọ tó lóun ò fẹ́ ṣẹjọ́ mọ́ yẹn, wọ́n máa padà fi jẹun débi kọ́ máa padà dá case yẹn nù ní ọ̀rọ̀ Nàìjíríà ló bí irú bíi tí ẹ fẹ́ máa fẹnu sí anything bẹ́ẹ̀ yẹn tó bá
Mr. Adérẹ̀mí, hàn nípa ìwọ mà.
Nípa àwọn ní threesome yẹn náà, irú nǹkan bẹ́ẹ̀ kò proper. Let's assume wípé èṣù tiẹ̀ wá yá wọn lò láti ṣe, kò jẹ́ kán tiẹ̀ fídíò ara wọn, kò jẹ́ kán fídíò ara wọn. Nísìnyí wọ́n ti bà reputation tiẹ̀ jẹ́, ó ti bà tọkọ jẹ́, ó ti bà tọmọ jẹ́, ó ti, ah, in fact, ẹ wo, Ọlọ́run ṣàánú àti bọ́sẹ̀, ẹ jẹ́ ń dúró báyìí. Ọlọ́run ṣàánú wa, èṣù oníyàwó lò.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà, àmì àmì àmì. Bàbá Adérẹ̀mí. Ó dà nǹkan fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kí kán tó tún step down fún Madam Adéọlá. Adéjọkẹ́ Gold ẹ̀ràmà, good afternoon. Àwa náà ń kí yín. Ṣọ́ọ̀tì gbàgbé pé àwọn wà lókè ni. Adérẹ̀mí Àṣìmí è Tolúlọpẹ́. Bóyá ti gbàgbé pé àwọn join. It's almost 5 o'clock.